Ẹ̀rù rẹ ni mo bá o.
Ọlọ́run Jákọ́bù tí í ṣe Ọlọ́run Ísírẹ́lì. Ẹ̀rù rẹ̀
Rẹ ni mo bá o.
Ẹ̀rù jẹ́jẹ̀jẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Lára bàbá mi, ẹ̀rù tí ò ṣe é wò.
Kábíyèsí Ọlọ́run.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run mi.
Kábíyèsí Ọlọ́run.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Kábíyèsí.
Jìnnìjìnnì rẹ̀ bò ayé. Ẹ̀rù jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Thank you, Lord.
Àràbà ríbitì o.
Kábíyèsí Ọlọ́run. Rabata.
Àrá tó sún ní ọ̀run.
Àrá sán lọ́run. Ayé mì tìtì. Àrá wá. Àrá wò ó. Kábíyèsí.
Òmìmì tó mì ilẹ̀ ayé kì
Oh, thank you, Lord.
Ọ̀rọ̀ yìí bàbá wa.
Lord, I bless your name.
Àdáná fi iná jó. Àdáná fi iná yẹ.
Kábíyèsí Ọlọ́run. Ẹ̀kẹ́rin nínú náà. Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí ìgbà òsì run. Kẹ̀kẹ́ iná gbé Èlíjà lọ sí ọ̀run.
Oh,
Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé.
ọwọ́ kan tó gbé gbogbo ayé ró.
Ọwọ́ máa gbé jáde nínú omi. Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde.
Thank you, Lord.
Ọjà owó bọ̀ gbogbo ara lé lórí.
Thank you, Lord.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Invite more of your friends, your loved ones. Ẹ bá mi invite àwọn èèyàn wọn.
Alùpùpù ọ̀sán, àkìrí inú ilẹ̀, àkìrí ojú ọ̀run.
Oh my God.
Àròdẹ̀rẹ̀ ọ̀la, àárọ̀ ọ̀rọ̀. Aláàfin àjọmọ́, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò. Kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn. Ẹ̀rù rẹ̀ tó bá tó tó.
Tó tú ọba. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ah. Ta la lè fi wé nínú ọba? Ṣàkàwé agbára rẹ̀. Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Ta ló lè ṣàkàwé agbára Ọlọ́run? Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé agbára rẹ̀? Ta ló lè ṣàkàwé agbára rẹ̀ ni? Ní ọ̀dọ̀ tèmi o, ta ló lè ṣàkàwé ológo jùlọ ni? Ó dàárọ̀ Mr. Lukman Ọlọ́run gbẹ́bẹ̀. Nínú ọba. Adégòkè Wúrọ̀lá, love you. Ta ló lè ṣàkàwé orúkọ rẹ? Adéọlá Akérèlé, my beautiful sister. Tó tó ọba. Bámidélé Bíọ́dún, Stainless Love, Màmá Bọ́lá rẹ ni. Ẹrù jẹjẹ ní táìtù orin ẹrù jẹjẹ, Bọ́lá rẹ ló kọ. Wọ́n fíṣọ̀ mi ìtẹ̀rántí orúkọ woman yẹn. Tí CAC mo gbé wọlé. Àrà tó wà wà làwa ń dà.
Ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ ń táìtì orin yẹn. Ọba àlú kò ń ṣẹgbẹ́ ọba kọ́ba, Ọlọ́run tèmi. I have told you, if your God has disappointed you, try my own God. Try the God I serve. Nínú ọba, ta ló lè ṣàkàwé? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Princess Yinka Adégbuyì, mo kí yóò jà iná físà àtọdún tán tèmi. Ẹ káàsán, àwa ti ká alẹ́ ń bí. The Prince, another day ni, today is another day. Ọba Olúwa ní Ṣọlá Gold, mo kí yóò jàre. Ẹ wá wo lórí ogun èyí tó la ogun kọjá. Ta la lè fi wé tó? Ta la lè fi wé nu gbogbo ọba ayé? Ta la lè fi Ọlọ́run, ta la lè fi wé nu Ọlọ́run nínú gbogbo àwọn alágbára ayé? Pẹ̀lú ọdún fọwọ́ kan, ẹ ṣe ojàre. Ẹ jẹ́ n dìde kí n jó, kí n kàn dé, ẹ jẹ́ n jó ìṣẹ́jú 2 ká wá kọ̀ǹtínù. Ọba tí ò ṣe é yájú sí, ọba mi tí ò ṣe é yájú sí. Àwọn kan lè máa ní kí náà ṣe okùn ní o, okùn ní bíbọ̀ òkòtò yẹn ṣe rí ní o, ṣòkòtò okùn ní olókùn ní o. Torí oríṣiríṣi náà máa ń crop online. Ní ta ló lè ṣàkàwé olú, ta ló lè ṣàkàwé ológo jùlọ? Tí CAC mo ṣe wọlé ẹjọ́, ṣòkòtò mú ọwọ́ wọn míì tó bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì mẹ́ta gan ló wà lẹ́sẹ̀ mi. Ọwọ́ tí mo yọ yìí gan ó rọrùn. Ẹ rí i pé mo mú dọ́rùn lẹ́ni ní òtútù yẹn pọ̀. Tó tó ọba. Ẹ fi jó sí. Tó tó ọba. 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 Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó tó ọba. Ẹ bá mi tó tó ọba. Orúkọ mi sì ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ńlá Elizabeth ni mò ń jẹ́. Aya Àdìsá tí ò ní ráìvà. Mo ní mo sì ń jẹ́ bẹ́ẹ̀ ni mi ní aya elérun ìjà. Ẹ̀yin kan á pè mí Ládé Buhari. Ẹ̀yin kan fúnra ara kan, àwọn kan tiẹ̀ tún wò mí ni wọ́n á ní ìjọba. Bẹ́ẹ̀ ni mo sì ń jẹ́ o. Ẹ pè mí ní ìyá àjọ, ìyá àjọ tó ní sátífíkẹ́ẹ̀tì ni. Ẹ yẹ kí n tún mú fìlà mi yẹn kí n tún wù síwájú díẹ̀. Ẹ máa wò mí lálẹ́, ẹ máa ní kí ni màmá ìtẹ̀lé wá gbé wá o. Ah, Mo gbé wá ní ti CAC, mo gbé wọlé. Torí pé kí ni? Mo fẹ́ káwọn èèyàn wa kán mọ̀ pé Jésù lọ́ba. Ẹ mọ̀ pé wà nù slogan tèmi kí n máa ní Jésù lọ́ba, Jésù lọ́ba. Ayé Àdìsá ni èyí tí ò ní rival. Ṣó ti yé yín? Kó tí ẹ̀dẹ̀ wá kàn mí o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má fọkọ mẹ́ta yín, ẹ̀dẹ̀ lè ṣe kẹ́ ẹ má sọ oríṣiríṣi nípa Àdìsá tèmi. Jésù Kristi ń gbọ́. Jésù ń gbọ́. Ṣé ẹ rí Àdìsá? Kò sí agboolé kan nínú ilé nílẹ̀ Yorùbá tí ò sádìsá ń bẹ. Gbogbo yẹn mo fún àwọn Àdìsá agboolé yín. Gbogbo nǹkan tẹ́ bá ti rò sí Àdìsá tèmi, mo fún Àdìsá agboolé yín. Gbogbo ohun tí ẹ bá ti wá rò sémi Elizabeth aya Àdìsá, tí gbogbo èèyàn tó jẹ́ pé tí ìyá mi bá máa pè mí, tí ìyá bàbá mi bá máa pè mí, Aláṣàbí Àdè. Gbogbo ohun tẹ́ ẹ bá ti wá rò sí Àṣàbí tèmi, tó jẹ́ Àṣàbí tèmi lẹ́rù tí ẹ bá ti rò sí mi báyìí, mo dá padà sí gbogbo Àṣàbí tẹ́ ẹ bá mọ̀, èyí tó wà lágboolé yín àti gbogbo Àṣàbí tó bá important nínú ayé yín. Mo fún yín ní òun ṣe tèmi o. Léèní kí la fẹ́ sọ? Ẹ mọ̀ pé last week, ìdáyé last week náà ni tá a sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin. A ní sùúrù la fi ń ṣọkọ obìnrin. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Part one ni mo sọ fún yín. I told you I'm coming back on part two. Last week, I told you how you have to show, how you have to behave to your wife. I talk about communication. I talk about allowing third party to interfere in your marriage. I talk about a lot of things. If you want to know much about it, you can as well watch part one. So, because I want to continue in part two tonight. I want to thank Almighty God for Him allowing me and you to see today. If you are among the dead, what can we? We can't query our God because He is our maker. If you sleep and you are unable to wake up, you can never do anything to God because He has every power on every one of us. For Him to allow me and you to see today is a grace of God. We thank Him for His faithfulness upon our life, because if God does not be faithful to us, we will have been among the dead. We bless Him for Him to allow us to see today. We thank God for everything. I told you my name, my name still remains Obanla Elizabeth. You can subscribe to my YouTube channel on Obanla Elizabeth. Obanla Elizabeth. The name is Obanla Elizabeth. And if you want to send me an email, you can send me an email on obanlaelizabeth@gmail.com. That is my email address. I told you I sell Nigerian foodstuffs in Canada. If you want to buy anything, any Nigerian foodstuff in Canada, you can reach me on 506-721-1726. If you want to, you can as well call me on 506-635-7545. That one is landline. I told you my company name is Alizi International INC. I can do any business that pertains to importation in Canada. I told you my company is registered in Canada. You understand? My company is registered in Canada, Alizi International INC. So there is no how I can come here to come and do illegal business. It's not possible to do any illegal business in Canada. I told you I can post anything to you anywhere in the world because my company registered under Canada Post. So I have my registration number. It is easy for you. You can even check it. You can search it. You can do anything you like. This is my, you can see it. This is Alizi. This is Canada Post. You can see it's Alizi International INC. You can check it. This is Canada Post. This is the only thing I can only show you. This is my registration number. That is my registration number with Canada Post. This is the only thing I can show you online. It's not possible for me to just come online to come and show you this is my credit card. This is, no, I don't do that. And I can't show you my account. It can never happen For me to come online to show you this is my account, this is no. This is what I can only show you for you to know that Alizzi International, we are here to stay. You understand? So it's not easy for me to do illegal business in Canada, especially you bring in container food, full container load of food into Canada. Canadian government doesn't play with their citizens, so it is not possible for you to just bring in container food, full loads of container, and you bring it into Canada. You have to go through a lot of procedure. And we bless God today. Alizzi International, we are here to stay. So this is that we can post to anywhere in the world. Don't think they can stop anything I post, or maybe if they can, it's not possible. So this is it for you to know that we are real. So this is it. Then anyway, tonight I want to talk. Àǹtí mi Sanni Alimọ́tù, bẹ́ẹ̀ ni o, àǹtí mi ní Germany, àǹtí mi ní Germany. If you want to bring in any goods from Germany to Nigeria, from Germany to Nigeria, and you want to source for anything from Germany to Nigeria, it is very, very easy for you to connect with Sani Alimot Dollar. Anything from Germany, they can bring in your goods from Germany to Nigeria. They can source for anything for you from Germany to Nigeria. Contact Sonny Alimot Dollar. Her name is here. You can contact her. You can send a message to her. Contact her. She will bring any goods, anything from Germany, to especially Europe, to Nigeria for you. She's there. In fact, I can vouch for her. She's my, in fact, I can, what the way, what, let me just tell you, she's my senior. She's my boss in this business. She's my boss. She's my boss. Yes, boss ni wọ́n máa ń pè. So ọ̀rẹ́ mi, ọ̀gá mi ni wọ́n, èmi bá wọn lẹ́nu iṣẹ́ ni. Ṣó ti yé yín? Ẹni ẹrù tẹ́ bá fẹ́ gbé ní Europe, ẹ pa àti Sanni Alimat Dọ́là, wọ́n máa bá yín pick ẹrù yín. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Àwa olóríire làwa, àwọn òkè bá wọn. Gbogbo àwọn tó wà lórí péèjì mi, àwọn èèyàn gidi ni wọ́n tí wọn ò ṣe é rí fín. Ọláìtàn Fátókun, àbúrò mi, ọmọ dáadáa. I love her like mi rèé èèyàn rí. Àbúrò mi ni, àbúrò mi dáadáa ni Láìtàn, ọmọ dáadáa, love her dáadáa. Àjọ wà ní ìlú ibi tí mò ń gbé yìí ni. Tẹ́ bá fẹ́ mọ much nípa mi, you can ask her, she will tell you much about me. Yèyélúwà Ọlábísí àǹtí mi, mo love yín o jàre. Ẹ̀yin tẹ́ ti wọ̀ online yẹn, thank you very much. Tonight we want to talk about our men, that sùúrù la fi ń ṣọkọ obìnrin, sùúrù la fi ń ṣọkọ obìnrin. If you want to get married and you want to make sure you have everlasting relationship with your wife, you have to have a lot of patience. You have to have a lot of patience. You have to make sure you do everything in a way that she will understand you, he will understand you. Adéṣọlá Aládéjàre, àbúrò mi, ọmọ dáadáa mi ní white, love you, good morning ojàre. Ẹ̀yin ti jí Nàìjíríà ni, mo love ẹ gan. Long life and prosperity. Ọmọ yìí ò ní sórí burúkú. Bó ṣe fẹ́ràn mi tọkàntọkàn, lágbára Ọlọ́run, ó máa yí kan ẹ ni, ire yẹn máa yí kan ẹ. Adéṣọlá Adéjàre ọmọlé, ò ní sórí burúkú lágbára Ọlọ́run. Ojú òní tiẹ̀ pé ó tiẹ̀ fi time ẹ̀ fún mi, pé ó love mi, Ọlọ́run á nífẹ̀ẹ́. Àdúrà ẹ̀ máa gbà ju bó ṣe yẹ lọ. Mo gbàdúrà fún ẹ lénìí, lágbára Ọlọ́run, gbogbo ogun ọjọ́ tí pé ọjọ́ pípẹ́, Ọlọ́run á bá mi ṣẹ́nu ayé ẹ̀, wàá wá ṣoríire. Level èmi àti a máa jọ wà ní the same level ni, the same àwọn tó ń lọ sílùú òyìnbó, tó ń lọ, tó ń bọ̀. Lágbára Ọlọ́run, oríire yẹn máa yí kan ẹ̀. Àánú Ọlọ́run máa ṣe ẹ́. Ohun tó ń wùn ẹ́ gangan, Ọlọ́run máa ṣe fún ẹ, torí pé o fi ọkàn bá mi ṣe. Ọlọ́run á ṣàánú fún ẹ. Adéṣọlá Adéjàre ọmọlé, ò ní ṣubú dànù, wàá wá rí ṣe, ò ní tẹ̀lé mi lásán, o máa lówó lọ́wọ́, o máa lówó lọ́wọ́. Bí spirit mi ṣe táwọn kan connect mọ́ spirit mi ní inú nákò yẹn, tí wọ́n dẹ̀ ń rí ṣe torí pé wọ́n fẹ́ràn mi, torí pé wọ́n fẹ́ràn mi. Ṣọlá, o connect mọ́ mi, Ọlọ́run á ṣàánú fún ẹ. Ó máa rí ná wọ́gán mọ̀ náà. Àfi tó èmi ò ń ṣe kéèyàn kan ní ká kẹ́lòmíì máa nì. Ìwọ gan mọ̀, kò sẹ́ni tó connect mọ́ mi tọ́nù là fún ní gbogbo yín. Connect tó wọ́n bá ti tó máa ní òní ṣe rere, you will make it. Ó ṣe ní rówó lọ́wọ́, ó máa lówó lọ́wọ́ náà, agbára Ọlọ́run. Ẹ̀yin tèmi yẹn, I love every one of you. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa tó ń jẹ ní Canada yẹn, tẹ́ fẹ́ tẹ́ ti ń pè mí, ẹ máa pè, ẹ wá máa tó ń jẹ ní Canada.
O lè tó ń jẹ with just small amount. Ẹ kàn fi bẹ̀rẹ̀, even if it's $500 ní province ẹ, wàá tó ń jẹ. Pè mí, èmi wà níbí láti ran àwọn èèyàn lọ́wọ́ ni. Mi ní kó lọ mú kan tí agbára ẹ̀ ò ká wá. With $500, ìwọ náà máa bẹ̀rẹ̀ sí tó ń jẹ, tó dẹ̀ máa rí ṣe tọ́nà máa là fún ẹ. Ẹnìkan ò kí jẹ́ kí lẹ̀ fẹ́. Àwo ò kí ní kéèyàn má ṣoríire. I can say it anywhere. Àwọn èèyàn ará Nako rè, àwọn ará airport rè, they are here. I think I have Dolasoni, I have Omoshola here in Nako, in Nigeria in general. So the company that started one week cargo in China, in China, in the whole China, it is my company, Alizi Cargo. If we can do that kind of job, tí mo tún pe àwọn èèyàn àìmọye tí mo tún ní ẹ̀ka lẹ wá lọ múṣẹ́ China, tí mo tún fáwọn èèyàn pé ẹ̀ka lọ, tí mo fún yín ní customer, tí mo ní òkè ẹ máa bá wọn ṣiṣẹ́ pọ̀. Àìmọye ẹni tó ti tara àwa dìde, tá a fi ọ̀nà àti jẹun, tó dẹ̀ jẹun. And that job today kò ń ṣeré, I'm not joking. Èmi àtọkọ mi walk away ní pé iṣẹ́ yẹn ó yá, ẹ̀yẹn lọ máa ṣe. We walk away. Mélòó ní Nàìjíríà ṣe lè ṣerú ẹ̀? I'm not joking. Mélòó nu Nàìjíríà ṣe tó lè ṣerú ẹ̀, tó máa ní iṣẹ́ tí mo ń ṣe rè, ẹ máa bọ̀, ẹ̀yin kan tún máa bọ̀? Mélòó ló lè ṣe? Tó bá ti ń ṣe nǹkan kan, Ọlọ́run á lànà ayọ̀ fún ẹ. People were so one, they were like, why will people say they don't want to do one job again? We left the job because a rí pé àwọn èèyàn wa, ẹ mọ̀ pé nǹkan táwọn èèyàn bá ṣe, wọ́n ti pollute ẹ̀. We left it for them. For you to write your partner pé this job, ibi tó dé yìí, I don't want to do again. Ó ló jẹ́ ẹni tó lè ṣerú ẹ̀. And we left it for àwọn tó ń ṣe máa ṣe. Àwọn Ọlọ́run dẹ̀ open ọ̀nà mi tí ò tiẹ̀ múnira rárá. What are you saying? Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wá ojú rere Ọlọ́run, Ọlọ́run á ṣàánú fún yín. Tó bá jẹ́ ibi téèyàn bá ṣe ṣe, Ọlọ́run ti ṣe ìyanu láyé gbogbo wa. May God continue to bless us more. Kò ń ṣe no be for mouth. Ayé ò le. If you want to do business, you want to start selling in Canada, call me, contact me. I will give you, come and sell. You too, you make small money. When you make small money, you continue to pray on it. You continue, in fact, all you need to do, you have to be open-minded. Ẹ má ro bí anybody. Do your things the way it's supposed to be, and God will turn it. God will multiply it. That is it. The problem I have in my life is you don't come with me, you don't play with me, you don't, maybe you are free with me. At the end of the day, you go to the back to go and buy bite, all this buy bite thing. Àwọn tó máa ń jẹ̀yàn lẹ́sẹ̀, ẹ má yẹ kí n ṣòyìnbó sọ. When you do it to me, you will suffer. I always tell people that move closer to me, think twice before you close to me. Don't close to me. Don't close to me, because I'm so open. My mind is so open. If you close to me, and at the end of the day, ó lọ ń ṣe rádaràda kan sí mi lẹ́yìn, ó máa jìyà. Ọlọ́run, that is it, because my mind is so plain. So I always tell people, think twice before you move, don't move close to me. It's better you don't just máa wò mí lọ́ọ̀kan, má sún mọ́ mi. Ṣùgbọ́n tó bá sún mọ́ mi, èmi máa ń like èèyàn, tinútinú máa fi ń like èèyàn. Ṣùgbọ́n tó bá ti ṣe, ah, wàá jìyẹ, torí ọkàn mi máa ń sọ fọ́lọ́run, ọkàn mi ní kó fi san fún mi o, ṣòro ọkàn mi o. So ó dẹ̀ máa ń burú gan. Ó máa ń burú gan. So that is it. May God continue to be with every one of us. Once again, I want to tell some of us that used to watch my program, I'm not here on Facebook to gather people or to gather you on pé kérò lè pọ̀ lórí platform mi. I'm not the kind of person. You will if you have ever seen me in any place, maybe I go to any show, I go and tell them, ẹ máa bọ̀, mo fẹ́ ṣe show. I have never done that in my life. I'm not on Facebook for notice me. I'm just here to just give whoever that is ready to listen to me. It is whoever. I'm not doing it to gain anything. I'm not doing it to gain money.
Already God has blessed me. I'm not doing it to make sure maybe I want to belong. There are some things tí wọ́n máa fi sọ pé wọ́n fẹ́ belong. Ó máa ń ní nǹkan tẹ́ máa ń rí tí wọ́n máa sọ pé mo fẹ́ belong. That is ìwọ tó bá ti wo rẹ̀ tó yẹ pé bóyá ò lórúkọ, ò lówó, ò ń wá ẹni. No, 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 no. There are some things. Àwọn míì máa ń wà tẹ́ pé kí wọ́n rí àwọn notice me. I don't do it because bí mo ṣe wà yìí gan, àwọn tó wà òkè gan mi mo ń ṣe notice me níbi tí mo nílùú Nàìjíríà bí tí mo wà. You can never see me ní àwọn party tẹ́ pé kán lè rí pọ́n wà bẹ́ẹ̀. I don't do it. Party ńlá tẹ́ bá rí mi, ẹ hardly lẹ máa fi rí mi lórí picture wọn. Mi ń ṣe kán ya fọ́tò kan rí pé mo wà ń bí. I don't do it. Please. I'm not on Facebook for notice me. I'm just here to just help people that are ready to help themselves. And if you want to share my program, don't share my program to any group that you know that they are bully, especially you know they bully this woman and you know they bully me. Why must you share my program on that page? You don't need to share my program. I don't want you. I don't need that. Me, ẹ má fún mi ní unnecessary, kẹ́ máa fún mi ní popularity. I don't want that. I just want something that will come from my God. I want something that will come from the real people that are watching me. I don't want fake people on my page. I have told you, if I've seen you that you share my program to where I don't want my program to be, I'm going to block you immediately. Immediately. I'm not here to see 1,000, 2,000, 5,000 people watching me. I just want people that are in love. I want people tó ọkàn wọn mọ́ sí mi to watch me. It's not necessary you be my friend. Don't be my friend. I don't want anyone that doesn't love me to be my friend. That is why I have even seen it, recognition, thank you. I have even seen it that this is me. There are some people that are just watching me to give me problem. Don't give me problem. If I don't give you problem, you don't have to give me problem. And please, I'm just begging you. If by mistake I have attached myself to you the way some of you used to say it, please, I'm just begging you. Now, I have told you, I'm detaching myself. Mo ti detach ara mi. Tí n bá rí ẹ, don't rí mi. Àbí? If I don't see you, don't see me. If I don't watch you, don't watch me. I don't know any one of you. Social media ni most people tó ti ń rí mi, tó ti ń wò mí. Tẹ́ ò bá ti like me, don't watch me. It is not a problem. It is not a must you must watch me. It is not a must that we must talk. Please, I'm just begging you. This is Obanla Elizabeth Adebuhari. This is my own platform. Please, please. If I don't come to your platform to control you, don't come to my platform to control me. If I don't come to your platform to abuse you, don't ever abuse me. Please, I'm begging you. Mo ń bẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ wà lórí ọwọ́ yín. Please and please, I don't want unnecessary recognition. Don't recognize me. Don't call me. Leave me. Ẹni tí n bá like, tọkàn mi bá ṣe sí, màá ṣe sí. Ó lè di lọ́la yẹn gan, kẹ́ má rí mi lórí platform ẹlòmíì mọ́. But platform má ṣe ń wá ẹ fi mí sílẹ̀. Ó wù mí kí n lọ bẹ̀ ni. Àyà èmi mo mọ nǹkan tí mo rí tí mo fi ń lọ bẹ̀. Ibi tẹ́ bá dẹ̀ ti rí tí mo ti búyàn, just bring it out pé à, woman yà rí ẹ búyàn, mi ń búyàn, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ má kì mí mọ́. Mi ì fẹ́ ní, yes, Aunty Toyin, I don't want any attachment. Èmi ni, mi lẹ́yìn lẹ́yìn attach ara yín mọ́ mi. Ṣẹ́rẹ́ mi ni mo attach ara mi mọ́ yín. Bẹ́ẹ̀ ni, okay, ẹ detach mi, ẹ jọ̀ọ́. Ẹ má kì mí mọ́, ẹ má sọ̀rọ̀ mi mọ́. Just even, just please. Ẹ jọ̀ọ́. As you can see it, you can see that my own style is different. Ẹ jọ̀ọ́. So, sorry if I have wasted your time. Let me talk about this our men. Yes, criticism is banned on this platform. Please don't mention anybody's name. Don't write any negative things. Don't write anything, please. Ẹ má bá àwọn èèyàn búyàn. As you can see, ẹ ṣáà rí múra mi tàwọn CAC ni. Àbí ṣé na by force kò yé mi àbúrò mi Adésọlá. Ẹ ṣáà rí múra CAC, múra CAC ni.
Mo dẹ̀, ah, mo ti kíra mi délé. Ìyá Àdìsá, I'm mama somebody, I'm ìyàwó somebody, I'm Mrs. Somebody, I'm a businesswoman. I'm here to give you positive results in your marriage, in your business, in everything. I'm here to impart in people's life. Please, ẹ má change nǹkan tọ́lọ́run gbé lé mi lọ́wọ́. This is my own ministry. Ṣó yé yín? This is my own ministry. This is a ministry for me. My own is not an empire. I don't own an empire. God owns empire. God have everything on earth. Ọwọ́ Ọlọ́run ló wà. Mi ní empire, ṣùgbọ́n platform tèmi lélẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. God will continue to be with you. Respect yourself and let me give you your own respect, please. Like today I watch a show. Even I did, kò ń ṣe pé bóyá mo kàn dìídì watch a show yẹn. I watch a show tó jẹ́ èèyàn kan ṣe, ẹni yẹn ó ti bú mi rí, but the show ó mú mi bí kí n share ẹ̀. But for me to share such show kínní láti lè ṣe sórí page mi, I have to máa béèrè lọ́wọ́ àwọn tó ní show yẹn ni pé, can I share it lórí page mi? Because mo rí pé àwọn nǹkan tèmi fẹ́ máa gbọ́ nìyẹn. I want positive things, àwọn tó lè help wa l'around, ohun tó lè help family mi. Family kan bá fẹ́ ṣubú, ká sáré dìde, tá bá need help, ká gbéra wa. That's ṣe mọ̀. Mo rí show yẹn lénìí. I was so moved. I was watching the show. Mo kàn wo show yẹn ni. Ó tó stage gangan, mo fẹ́ lè ní comment, but I was like, hey, tí bá lọ comment. I was just watching the show. Mo ń fi Àdìsá Àdé, olórí Àdìsá mi yẹn, kò ń ṣe ọba ńlẹ̀ Elizabeth mo fi ń wò. Mo ń fi olórí Àdìsá Àdé yẹn, mo fi ń wo show yẹn. Mo rá ń jí ẹni yẹn wò. Mo wo show yẹn. In fact, I was like, eh, ṣé àwọn èèyàn kan tún lè ṣe irú show tó lè mú nǹkan wá báyìí? I nearly share it, but I was like, if I share it, mi ní fẹ́ kínní. Mo ṣe máa béèrè pé ẹ jọ̀ọ́, ṣé can I share the show? Because ó jẹ́ nǹkan tó yẹ pé ó lè help gbogbo, ó lè help family yẹn, ó lè help the poor children. I was so moved. That's the only thing. Èèyàn kan ló kàn jẹ́ kí níbi tí mo ti ń wo show àwọn tèmi náà ni mo ti ń gbọ́ pé show kan, show mo kàn ń lọ kàn lọ kẹ́ntì ẹ̀ jí bẹ́ẹ̀ wò. Mo jí wo, mo rí pé kí ni. That is what you are saying. Those positive things tó jẹ́ pé ó máa move àwọn èèyàn. So my own, what I'm doing is to help people. Kò ṣe pé ká tún kó bá ayé ara wa. So tonight, I want to continue the part two about our men. Men, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Let me tell you, if you have to have enough patience. No, the next thing you have to do is you have to know how to say the word sorry to your wife. You have to know the word, that word to say sorry. You have to know it to your wife. Say it to your wife. That word sorry, if you don't know how to say word sorry, it goes a long way. You will offend your wife. You will expect her to say sorry because she's a woman, because you are the head of the family. No, there are some things that you have to quickly say sorry. Let that word sorry come out from your mouth. Some of you have lose your marriage because of the word sorry. Because the word sorry is so big for you to say it. Because you are the head of the family. Your wife will do something that does not even need for you to get angry. You will get angry, which is very, very bad. Which is very, very bad. You have to learn how to say sorry immediately. Even if you cannot say it immediately, maybe after 10, 20 minutes, you can quickly say sorry. Even when you get to bed, you can say sorry. Sorry for what I have done to you. The woman will be, in fact, the woman will be moved and everything will go the way it has to go. Ẹ̀yin ọkùnrin kankan, ẹ kì í lè ṣe sorry fún ìyàwó yín. Ẹ kì í fẹ́ máa sọ pé kí ẹ ó dáa, ẹ ó dáa, má bínú. Kẹ máa máa sọ pé má bínú yẹn.
Ọ̀rọ̀ má bínú, ẹ mọ sorry lásán, ẹ mọ inú ilé tó ti wó dànù. Ó máa ṣe ìyàwó ẹ̀ wọ gẹ́gẹ́ bí ọkùnrin, ó máa annoy ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ gangan ló ṣẹ̀. Instead kó dẹ̀ tún ṣe sorry tàbí kó bẹ́ẹ̀, o ò ní lè ṣe sorry, o ò ní lè bẹ́ẹ̀. Ohun tí ò dára rárá ni. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá láalé, ẹ̀yin bá lé ilé, ẹ jẹ́ ká máa rántí, ká máa lè máa tètè máa bẹ àwọn èèyàn wa, ká máa bẹ̀bẹ̀. Mi gbọ́dọ̀ Amos fìlà yẹn ga jù ti CAC. Tẹ́ bá wo ojó tí mo jó wọlé, ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ dèrò fìlà yìí. Mi gbọ́dọ̀ bọ́sítà Mr Amos Olùdarí, mi gbọ́dọ̀ bọ́sítà láì má fi irú fìlà yìí sí. Kí n jóru ijó yẹn, mo kàn láìkí orin yẹn, mo gbọ́dọ̀ fi irú ijó yìí sí. Ẹ lè jà báwọn. Ohun ẹ bá lọ wọn bí tẹ bá ẹ alpha ṣo fẹ́, what do you want to eat? Ẹ bá fún lóúnjẹ, ẹ bá fún mi lóúnjẹ. Ẹ má rẹ́rìn ní abẹ́ show mi, ẹ̀yà bọ́, ẹ̀yà wọnú room tẹ bá fẹ́ rẹ́rìn. Anyway, you have to know how to say sorry. Àwa kankan àní lè ṣe sorry fún ìyàwó wa tí àwa bá ti ṣẹ̀. Ẹ ti rò pé bóyá ẹ̀yin lẹ́ṣẹ̀ o, ẹ̀yin lẹ́ṣẹ̀ ìyàwó yín o. Ẹ tún máa expect ìyàwó yín kó ṣe sorry fún yín, ìwọ ló ṣẹ̀. Ọkùnrin míì á kàn ṣe nǹkan míì, ó bínú, ká kó dẹ̀ sọ fún ìyàwó ẹ̀ pa má bínú. Àwọn má bínú kékeré, ẹ̀ mọ̀ pé ó máa ń bí obìnrin míì nú. Ó ti ṣe nǹkan tí ò dáa o, kó dẹ̀ sọ má bínú. Ọkùnrin tó pẹ́, ó mọ̀ pé you came late from work, ìyàwó ẹ̀ ó ti ń ṣe àwọn nǹkan tí ò dáa kan, ìyàwó ẹ̀ wá ó kàn rí ẹ kókàn sọ pé kìíní, instead of ìwà jà má bínú, ẹ ní sọ ẹ. Ọkùnrin míì á tún fògbójú wọlé ni, tó máa kí ló fẹ́ ṣe, á tún ṣàkọwọlé ni. Tó bá ti ń wọlé pé ẹ ò gbọ́ tí mò ń ṣílẹ̀kùn ni, ó ṣe kí ni kan tí ẹ máa sọ pé ẹ but látàárọ̀ kí lẹ wá ń ṣe látàárọ̀ tẹ́ fi tètè wọlé? Ẹ ṣé ó dìgbà tó bá wọn gbòbí tí ń bá lọ ni? Wọn kì í ṣerú ẹ ọkùnrin. Ah, má bínú, ìfà má bínú pé mi ìpè, ó yẹ kí n ti pè ẹ́. Tó bá ti wò pé ó yẹ kó pè àwọ̀ ẹ̀, tó bá pè, má bínú pé mi ìpè ẹ́. Tó bá ti bá obìnrin sọ̀rọ̀ immediately, tó bá ti ń bóbìnrin sọ̀rọ̀, tóbìnrin yẹn ti gbé ìbínú fún ẹ lẹ́, tó jẹ́ ìbínú ló gbé wọlé, the next thing tó yẹ kó ṣe, má fi agídí ṣe. The next thing tó yẹ kó ṣe ní àwọn pè má bínú, ah, má bínú. Tó bá sọ pé má bínú, obìnrin, ah, obìnrin gọ̀, ah, obìnrin má gọ̀ o, obìnrin gọ̀. Ẹ̀yin ò kí rántí obìnrin, ọkùnrin míì tó máa ẹ máa ṣe nǹkan tó jẹ́ pé ó le gan fún ìyàwó yín. Ìgbà tẹ́ bá ń la gidi yẹn, tẹ́ ń la gidi, tẹ́ ń ṣe báyìí, tẹ́ ń ṣe báyìí, ọ̀rọ̀ ẹ máa máa le gan, obìnrin ẹ máa máa bínú, ọ̀rọ̀ ẹ máa le. But immediately tó bá sọ pé òkè, tó ti fà á mọ́ra, tó sọ pé sorry, ó máa dọ̀dẹ̀ ni. Why tó fi ń rí bẹ́ẹ̀? Just because obìnrin, we are so flexible. But some of you, the word sorry yẹn, ẹ máa ṣe tí marriage yẹn máa fi collapse. Ó dẹ̀ mọ̀ pé ó yẹ kó ṣe sorry yẹn ti pẹ́, ò ní ṣe sorry. Ẹ jẹ́ ká máa tètè mọ bá ṣe máa máa ṣe sorry. Tó bá ti ṣe ìyàwó ẹ̀, mọ̀ pé ó ti ṣẹ̀ ẹ́. Ọkùnrin mi ò kí fẹ́ kí ọ̀rọ̀ kó máa dó sára wọn. Tóbìnrin yẹn bá ti bínú, tó ti bínú, bá máa pé ṣé òun ló bá ẹ bó ṣe ń bá mi sọ̀rọ̀ mi, ìwà ìwọ ló jẹ̀bi, ó yẹ kó o bẹ́ immediately. Màámi Táíwò Fẹsọ̀yà, ṣe ti padà sí Amẹ́ríkà ni? Torí mo rí pé ń gbádùn Nàìjíríà yín gan, fìlà yín ga jù. Màámi, ẹ̀yin mo fi jọ, fìlà yẹn ga jù. Mo kàn nílé ni, mo fẹ́ lo ti CAC wọlé ni, mo fẹ́ gbà wọlé ni, torí ẹ̀ ni mo ṣe kínní. You can't win women with agídí, but they must. You can't win women with agídí. Ẹ̀yin ọkùnrin gọ́gọ́ lẹ lágídí jù, torí ẹ̀yin lẹ máa ń try láti sọ pé ẹ fẹ́ máa prove ara yín. Ẹ̀yin ọkùnrin mò ń bá wí lẹ́nìí. Ṣe mọ̀ pé obìnrin tí bá máa ready àti bóbìnrin sọ̀rọ̀, máa bóbìnrin sọ̀rọ̀, but ẹ̀yin ọkùnrin mò ń bá wí lórí, ẹ̀yin mò ń bá wí. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ń ní agídí jù, ẹ̀yin lẹ lágídí ju obìnrin lọ. Tẹ́ bá ti lè bẹ̀bẹ̀, ẹ kì í fẹ́ bẹ̀bẹ̀. Ọkùnrin mi ò ń fẹ́ bẹ̀bẹ̀, ọkùnrin mi ò ní fẹ́ sọ pé ṣe sorry. Àwọn ìwà míì tẹ́ máa wù, ẹ máa máa expect kókó obìnrin máa bẹ̀ yín every time. Obìnrin ò lè máa continue láti bẹ̀ yín. Ẹ̀yin ọkùnrin náà, tẹ́ bá ti mọ̀ pé ṣẹ̀, ẹ jẹ́ kó tó bá ti bẹ̀, ẹ bẹ̀, ó tán. Ẹ bẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn tán síbẹ̀. Àìmọye ọkùnrin tó yẹ pé kò lè bẹ ìyàwó ẹ̀ ní. Ọkùnrin míì, nígbà tó bá ṣe nǹkan tí ò dá sí ìyàwó ẹ̀, á tún máa mú lágídí. Nǹkan míì tó yẹ pé ó yẹ kó ṣe, ẹ wò, I always say it, I always say it. Ṣé rí ọkọ mi tẹ́ ń wò yẹn? He made that home. When you see me, when you see somebody like me, ẹ ti mọ̀ pé mi gan náà mo máa burú, mo burú gan. But there are some things tó yẹ pé o máa fi sílẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ẹ máa jọ work hand to hand ni. There are some things tó yẹ pé nígbà tá a bá ṣe nǹkan míì, ọkọ mi ló máa bẹ̀ mí, á pè pé á sọ pé dà, má bínú. Tọkọ mi bá fẹ́ bẹ̀bẹ̀ yẹn, The more the way tó fi máa ń bẹ̀bẹ̀ tiẹ̀, ó máa ń funny gan. Ó máa ń funny. You can also apply such style, because by the time tọkọ mi bá fẹ́ bẹ̀, he will never tell you pé ẹ kó kọ́kọ́ lọ bẹ́ẹ̀, má bínú. Tó bá ti jókòó, tó ti rí pé bóyá ẹ argue, ẹ ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti dìbínú, ó ti ṣe kinní kan, tẹ bá bínú, tẹ bá lọ sùn, tẹ bá ti ṣe pray láàárọ̀, nǹkan tí all I know is you will pray pé ò ní ṣe prayer yẹn ni tó bá kọ́kọ́ bí, tó bá kọ́kọ́ jí náà, àwa méjèèjì, tó bá jẹ́ mi ni mo kọ́kọ́ jí, tó bá jọ́kọ mi ló kọ́kọ́ jí, ẹ̀ṣẹ̀ ni. You will wake your partner, let's pray. Ẹ lè bínú sùn, ẹ gbàdúrà. Tẹ́ ẹ bá ti gbàdúrà, ẹ tún ti mú èṣù wọnú ayé yín. When you pray, if you want to pray, don't pray, let's pray kẹ́kàn ṣe kínní. If you want to pray, you have to take it as a custom this thing. Ẹ ti use mọ́, ẹ gbọ́dọ̀ use mọ́. Hold your hand. Both of you must hold your hand and pray together. Hold your right hand together. His own right hand and you your own right hand. Don't use left hand. Both of you must use right hand because you are communicating with God. When you pray in the morning, after the prayer, you can continue your leave me alone, leave me alone. My husband will ask you, please, it is in early in the morning. My husband will tell you, I'm feeling hungry o. If you wake up 6 o'clock, after the prayer, my husband will tell you, I'm feeling hungry, I want to eat. You will be wondering, I say, is it 6 o'clock that somebody want to eat? He will tell you, I want to eat. Someone that might not even take his breakfast 10, 10, 10, 12, 11 o'clock. He will tell you in the morning, 6 o'clock, he will tell you, I want to eat. And your own, we will respond. Ẹ kí ló fẹ́ jẹ? When you cook the food, bring the food to the table. He will tell you, it's okay, say, I will be the only one to be eating it. If I don't want to eat, I will sit down. I will just do like this. Because it's too early for me. I will just do like this. Start looking at him. He will tell you, sit down. You will sit down. From there, he will tell you, okay, let me tell you something. Let me tell you something. If you want us to settle this thing, you know you have done something. He will be talking. And you, even myself, I'll be thinking that, look at this one. Is it the person that you are fighting? Someone that is asking for food. And you have to know that some of these men, some of them will abandon your food. But my husband will ask for food. And at the end of the day, when he asks for food, because he has never tell me sorry, he know that that was sorry, I cherish it. That is when I say, okay, má bínú, sorry, that má bínú, mo mọ̀ pé sorry any problem. That is all. That is all. When my husband, he will know that he has offended you. He will say sorry. But the way he normally say his own sorry, he will just turn you, turn you, turn you, turn you, turn you. You will know that he's trying to say sorry. And at the end of the day, he will say sorry. Even by the time he will be holding me, I will say, leave me. Okay, okay, it's because I have not said sorry. Okay, sorry. Jẹ́ ká ṣe, sorry. That is how everything will settle. Because I will expect you have not said sorry. That sorry, you have to say sorry. My husband will say, is it because of this sorry? Abi, okay, jẹ́ ká ṣe, sorry, má bínú. Finish. Men, know how to say sorry. Know how to say sorry to your wife. Know how to, in fact, the word sorry is very, very, very important. Another thing, appreciate your wife every time. Show her love. Appreciate her. If you don't appreciate your wife, that marriage will never stable. Let your wife know that she's the most beautiful woman in the world. Appreciate her. Give her different name. Let her know that she's the best. Some of you will be comparing your wife to another woman. Look at that woman. Look at this. Look at, sorry. You are giving yourself problem. If you don't appreciate your wife, another person will help you to appreciate her. Appreciate your wife. Let your wife know that she's the best in the world.
You are the one that got married to her. If you have find out that she's having some problem, like me now, when I have stretch mark, I have stretch mark here, stretch mark here, and it gives me a lot of thing, problem. I will be looking at, but there was a time my husband would say, "Okay, let me buy, I bought this one for you, stretch mark and this thing." Later, it was one that said, "Just leave it now. Maybe you didn't have stretch mark when I married you. And stretch mark is the result of this childbirth and all these things." He doesn't care again. But some of you, you don't know how to appreciate your wife. You don't know how to say, "Hey, my wife, you are this, you are that." Even if your wife is suffering from any illness or the other after marrying you, you are the one that will be bullying her. Ẹ rí, kinní kan ti ṣe, yóò rí nǹkan tó ti ṣe, yóò rí pé kinní kan. I have a friend. She was telling me her problem with the husband. I tried to settle the quarrel. I tried to settle everything about. So when she now told me that, "Do you know why he doesn't love this man again?" I said, "Why?" When he told me the secret behind it, I was shedding tears. He said because the husband knew that she's suffering from one illness. And the man is using that illness to bully her. I was like, "Eh? So you are having this kind of only yes. Only so that one alone, I was like, "Ah, Ọlọ́run dáríjì mi." Some of you, you will get married to somebody and that person will not have that problem. After getting married to you, the person have a little problem. You'll be using it to just looking at, using it to blog guy, ìwọ wo ni, ìwọ oníranù, ìwọ tó yẹ pé kinní kan, ìwọ tó jẹ́ pé kinní kan ló ń ṣe ẹ́, ìwọ tó jẹ́ ò lè ṣe nǹkan mọ́, ìwọ tó jẹ́ pé wàhálà ti wọnú ayé ẹ, ìwọ tó jẹ́. That one is not love. You have to show her that love. You have to let her know that you are everything to her. Appreciate her. Remember her birthday. Some of you don't remember your fiancé or your boyfriend, your wife, your spouse birthday. You don't remember your spouse birthday, even if it's ordinary handkerchief. Let her know that she's very, very special to you. Take her to eateries. If you don't want to take her to eatery, you might not have the money. Even if it's just common pen. You might buy 5 naira pen and the woman will be very, very happy. Maybe before she wake up, you just say, "Hello, dear, happy birthday." That one is enough. Some of you doesn't remember your wife birthday. You don't remember your wife birthday. You don't remember your wedding anniversary. Even if you don't know any dates, you might fix a date. Both of you might fix a date. Let's choose this date as our wedding anniversary. And the date, if you don't know the date, you might not know the date, but the month and the year will still be on your head. But you have to fix the date. Let's fix this date as our wedding anniversary. And it's not everyone that go to court, go to church, go to mosque, or you have a certificate for your marriage. It's not everybody. If you doesn't have anyone, make sure you have a date for your, like myself, when I got married to my husband, when I got married, it was not that we wanted to get married and we have agreed that we want to get married. You know, I lost my dad in 1989. And my grandpa that wanted to do the wedding for me, I lost him. Nobody to sponsor the wedding again. I was like, how am I going to do it? I told my hubby, I said, "Look at it. There's nothing we can do. Let's leave it." My husband was like, "Ah, let me tell you something. Go to my parents. Go and give them wine. Give them this. Give them all this." He gave them. That is introduction. They know that I'm with you. Let them bless us. They bless us. Both of us, we are there. I could not remember the date that time. I couldn't remember the date because it was an unusual affair. So when God answers our prayer, we are okay. Everything was fine. 2004, both of us decided we wanted to do our wedding. I did my wedding. In fact, tell me if you are a virgin, your marriage will wo tó bá wo wedding mi, o ò jẹ́ believe ẹ̀.
Àwọn flower girl, I have flower girls, umbrella girls, I have all these ladies. And oh, in fact, bridal tray mi, they are almost 100. They are almost 100. Àtọkùnrin àtobìnrin, because different brand aṣọ mo rà fún wọn. Nọ́ra gbogbo wọn, àwọn tó lo yellow, àwọn tó lo gold, àwọn tó lo orange. Bí mo ṣe lò nìyẹn, mo tún lo orange girls. Mo dẹ̀ ṣe mọ 10 10 10 10. Bẹ́ẹ̀ ni mo ṣe mọ ọkùnrin. Tẹ bá rí bridal tray mi, tẹ bá rí, ẹ máa ròyìn pé ẹni tó virgin ló ń ṣe wedding ni. Iṣu mi, iṣu wedding mi, bàkùbàkù ni. Èmi àtọkọ mi la ṣèyàwó fúnra wa. A ṣèyàwó adẹ̀pọ̀n family. Mọ́mì mi, ẹ fẹ́ jẹ iṣu, ẹ fẹ́ jẹ gbá, ẹ fẹ́ jàwó. Bá a ṣe kó gbogbo nǹkan ṣu rè, a dẹ̀ ti lọ́mọ mẹ́ta. Àti náà ọmọ mẹ́ta ń gbà yẹn. My children, bá a ṣe kó wọn sí inú kinní nìyẹn. You don't do something that you know that you don't have money to do. Ẹ má kọjá yàrá yín, má sáré kiri wèrè. Ibi tó bá máa dé wà débẹ̀. It is not today. There is tomorrow. You have one tomorrow. There is one tomorrow. Don't look at your present situation. You don't know what will happen tomorrow. When you continue to pray to God and you live in one accord, everything will move the way you want it. You have to be in good relationship. You have to understand yourself. Pray among yourself. Pray together. Ẹ jọ máa gbàdúrà ni. Ẹ máa gbàdúrà. Ọkùnrin, appreciate ìyàwó ẹ. Rántí ọjọ́ birthday ẹ. Rántí ọjọ́ tẹ bá ń ṣe anniversary. Irú 2014 yẹn kò lè kúrò ní brain mi. Kò lè kúrò ní brain mi. Mo mọ̀ pé January, December, èmi àtọkọ mi pé 23, 25 years. Tèmi àtọkọ mi last year December la pé 25 years. Mo mọ̀ pé December ni wọ́n lọ ṣe prayer fún mi, náà lọ sílé, náà lọ tọrọ mi nílé àwọn family mi. Mo mọ̀ pé December, mi kàn rántí date mi. Torí ìṣòro gbà yẹn, ó kọjá age mi. Even the pregnancy, bí kí n yọ́ dànù ni. Torí mi ò tiẹ̀ ríran mọ́. Ẹ mọ̀ kéèyàn lóyún kó má ríran. Mo lóyún, mi ò, torí ìjọ tí máa wá sọ̀rọ̀ ẹ̀yin olóyún, ẹ mọ̀ pé nǹkan ṣèyàn. Ọmọ tí obìnrin mi tẹ́ máa rí tó bímọ ẹyọ kan tẹ́ máa gbé kíní, tó bá jẹ́ bí mo ṣe bí ọmọ tí mi tí mo sọ yẹn, tó bá bí mo ṣe lóyún ẹ̀ ní obìnrin ṣe ní gbogbo oyún, kò sẹ́ni tó máa bímọ méjì. Ọmọ yẹn, ẹ̀mí mi bọ́ díẹ̀ lókù, tíntín ní báyìí lókù kí n kú, tí 5 minutes tí ń lókù kí n kú lórí ọmọ tí mi yẹn. Tẹ́lẹ̀ gbogbo ọmọ tèmi, bí mo ṣe bí wọn, èmi mo mọ̀. The only person ọmọ tí mo bí tó yẹ pé kọ́ ni kó kí n bí ọmọ yẹn ní àṣẹ ìrọ̀rùn, òun Adéṣẹwà yẹn. Mo ní oyún ọmọ yẹn, àṣẹ ìrọ̀rùn ni mo fi ní. Even ládùúgbò àwọn èèyàn mọ̀ pé mo lóyún tí mo fi bí ọmọ yẹn, àṣẹ ìrọ̀rùn ni. Ilé ni mo bí sí. Ọmọ yẹn nìkan mo rí i pé mo bí oyún ẹ̀, mo bí tó wà easily, téèyàn bí, téèyàn bímọ, téèyàn máa lóyún ẹ̀, tó yẹ kí oyún gan, ó máa tó fine, ó máa dàbí èèyàn gidi. Oyún ọmọ yẹn ni. Ṣé ẹ rí títí mi yẹn? Ẹ tún mọ̀ ọjọ́ kó mọ gan, mi ì ríran, mi ì mọ ìkómọ, mi ò ríran, mi ò rántí aṣọ tí mo wọ̀ ńjọ́ kó mo kàn mo ti ra, èmi àtọkọ mi ti ra gíní, torí mi ò ń wọṣọ aláṣọ, kò sówó léèsì, gíní ni mo wọ̀, gíní mo rà lẹ̀. Èmi àtọkọ mi ti ra gíní tá a máa fi ṣe ìkómọ, gíní ni. Mi wàá mọ̀ gbà tí mo wọ gíní yẹn sí, bóyá àárọ̀ ni o, bóyá alẹ́ ni o, mi ì ríran, mo kàn wà ní, mo kàn rìn ni. So irú yẹn, mo mọ̀ pé 25 years, mo ṣáà mọ̀ pé mo kú 25 years in December. You are going now? Okay then. Báwo wá ní ẹ jẹun, ẹ ò jẹun ni? What about beans? Ìwọ jẹun, ò jẹ iṣu ẹ̀wà?
We're gonna eat at home.
Okay.
Continue what you're doing.
Mi ẹ máa ṣe nǹkan tẹ̀ ṣe.
Continue what you're doing.
Mi ì tí ì rí mọ́tò tó.
Okay. Oh, ẹ má worry now. You can use mine. Okay then. Ó dàárọ̀. So nígbà yẹn mo mọ̀ pé mo gbé 25 years, but officially 2000 and ẹ wò, kò sí ẹni tó jẹ́ pé ó lórúkọ CAC ní Agége wa ń gbà yẹn tó jẹ́ àwọn pastors wa.
Tí ò sí níbi wedding mi àtọkọ mi. A ṣe ìyàwó yẹn gan ni wedding gidi ní CAC, ní Christ Apostolic Church, Òkè Ìgbàlà Arárọ̀mí, ní James Ọládìbú Close. Ibẹ̀ mo ti ṣe ìyàwó. Mo ṣe ìyàwó yẹn, ayé gbọ́, ọ̀run mọ̀. Wọ́n mọ̀ pé, in fact, àwọn èèyàn mọ̀ pé èèyàn wọ ṣọ́ọ̀ṣì yẹn. Kò ní ṣe àwọn wedding tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì kíkún, ṣọ́ọ̀ṣì kún, kò sáyè ìjókòó, èrò ti pọ̀ jù. Wedding tí mo ṣe gan tílẹ̀, èrò ti pọ̀ jù. Ibi tá a tún lò gan, kiri tá a lò, field tá a lò, Oyèwọlé Primary School la lò ní Oyèwọlé Road yẹn. All ibẹ̀ yẹn kún ni. Ẹ máa rò pé kí ló dé, ṣé wedding náà ló wá le tó yìí, láì ṣe fájìn, láì dẹ̀ ṣọmọ mínísítà. Ẹ má rora yín pin. The little one tẹ bá ní, ẹ̀rọ aṣẹ́ láàrin ara yín. Appreciate yourself. Ṣebí gbà yín, ṣebí tèmi kan mò ń sọ yìí tí ò sí nǹkan kan, but to God be the glory. Ọlọ́run yí gbà padà. Tọ́jú ìyàwó ẹ. Wọ́n ti ọjọ́ wedding anniversary yín, try láti kí pé, "Ah, happy anniversary, dear." Jẹ́ kí ìyàwó ẹ kójú òun ló máa fine jù nínú ayé ẹ. Má jẹ́ kí èèyàn jọ ẹ́ lójú. Ìyàwó ẹ ni kó máa jẹ́ kó fine jù, kó máa rántí ẹ, kó máa ṣe dáadáa sí. In fact, tó máa ń ṣe dáadáa sí ìyàwó ẹ, ìyàwó ẹ á ṣe dáadáa sí ẹ, inú ẹ máa máa dùn sí ẹ, ó máa máa rẹ́rìn sí ẹ. Jẹ́ kí nǹkan tí ìyàwó ẹ, jẹ́ kí nǹkan tí ìyàwó ẹ jẹ́ kó máa jọ ẹ́ lójú. Má máa jẹ́ kí nǹkan oní nǹkan máa jọ ẹ́ lójú. Ìwọ tó ti fẹ́yàwó, ó ṣàárẹ̀ ni tó pẹlẹbẹ kó tó fẹ́. Kí ló wá dé tó jẹ́ ẹni tó nídìí ló tún sáré kiri mọ́? No, you don't do that. Appreciate her. Àwọn ọkùnrin kan máa wò báyìí, máa ní ẹ ò tiẹ̀ fine mọ́. Kò sí nǹkan tó fi ṣe pé obìnrin ò fine mọ́. Ìwọ ló máa túnyàwó ẹ̀ ṣe, túnyàwó ẹ̀ ṣe, túnyàwó ẹ̀ ṣe. I told you, mo ti sọ rí dáadáa fún yín bí when àwọn these people that sell cream tán bà ojú mi jẹ́. I was, in fact, my husband fúnra rẹ̀ ló ń bá mi wá nǹkan tí mo lè máa lò fúnra rẹ̀, because he knows that it's not by, kò ń ṣe mi ni mo fi bà ojú mi jẹ́. She was like, ah, he was like, "Ah, what can you use?" Nígbà tí mo ra cream dé ojú kan tí mo rí pé owó cream yẹn, my husband will tell me, "Dear, kò wọ́n, I don't care, let me buy it so that everything will be." Ṣé mo òun ló bá mi wá solution sí. Kò ń ṣe pé ó mú mi, yóò bẹ̀rẹ̀ sí bully mi, kó máa sọ pé kí ni ìwọ ò tẹ̀ ṣe wò ó. Ìgbà ẹ lọ́kọ mi tún show love sí mi. He was more concerned than me. Nígbà tó yá, tó rí pé kí fúnra ẹ̀ ló sọ pé, "Dear, ojú ẹ̀ ti fine, don't give yourself any problem, you are fine, you are beautiful." Yeah. Bí mo ṣe ọkọ mi, because he shows me love. Reason tẹ́ fi rí tí mo fi ń gbé pọ́n nìyẹn. Ọkọ mi fi, ó máa ń show love sí mi. Tọkọ mi ò bá show love sí mi, mi ní èmi gan ò lè gbé pọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ máa show love síyàwó yín. Tó o bá show love síyàwó ẹ, ìyàwó ẹ ò lè pọ́n ẹ lé. Jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé òun ló dáa jù. Tíyàwó ẹ bá múra tán go dára, kó ní o máa dẹ̀ fine lé ní, o ti beautiful jù. N tóbìnrin fẹ́ máa gbọ́ nìyẹn. Máa ń kọ̀ wo obìnrin kó kàn wo pé kíyàwó ẹ múra kó dáa, kó ṣe gbogbo ẹ̀, kó kó ònú ilé gan, kó má lè fún ní kinní pé à ó fine lé ní. Ọkùnrin ní ìyàwó ẹ̀ múra tán gan, á kàn wo bí normal kinní. Kinní ẹ máa ń bí obìnrin nú. Kí ìyàwó ẹ pé ó máa fine, ojú ẹ dẹ̀ fine, Ọlọ́run dẹ̀ fine lé ní, Ọlọ́run fine. There was a time tó yẹ pé, ah, mo wọ owó rá mi, mo ní, ṣé kinní yìí, ṣé mo tó? My husband will tell me, "Dear, you are." Ẹ wo, kò sí ibi tí wọ́n ti ń bú mi tọkọ mi ò rí pé péjì kan wà tó ń bú mi. Òun ló máa ń rí. Èmi ò tiẹ̀ tí wọ́n á rí. Ọkọ mi ò bí ò ṣe mọ Facebook lò yẹn, ó mọ̀ mọ̀ wà ní, ó wá ń rí gbogbo ẹ̀. Ìgbà míì kí n tó get to know fúnra ọkọ mi ló ń jẹ́ mọ most things. He will tell me, "Dear," tí ó bá ti ní kan wá ní, "Dear, you are the most beautiful." I can send the message, á fi kí mi. Ó ń fún mi ní confidence. Òun ló ń jẹ́ kí n mọ̀ pé yes, mo ṣì wà ń bẹ̀. My husband will, ó máa fún mi ní ọ̀rọ̀ dídùn. He will talk to me, he will pray for me, he will give, ó máa fún mi ní ìbàlẹ̀ ọkàn. No matter ohun tíyàwó ẹ lè máa là kọjá, accord her, give her confidence, let her know she's the best in the world.
Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tí àwa bá ń ṣe nǹkan kan, bóyá like me now, tí àwa ìyàwó ẹ̀ ń ṣe nǹkan kan, obìnrin míì, ọkùnrin míì á ní ẹ torí nǹkan tó ṣe yẹn, in fact, ilé wa máa dàrú ní ayé wa máa bá. Why are you? Kí ló ń break home ẹ fún nǹkan tí ò wọ́ ọ̀tẹ̀? Why must you break your home? Why must you break the marriage? My husband will advise me. In fact, òun ló máa òun lọ́rọ̀ ẹ máa ń bọ́ sí mi létí jù. Tí mọ́mí bá fẹ́ bá mi sọ̀rọ̀ sí i, my mommy tó bá fẹ́ ṣe nǹkan, mọ́mí máa sọ pé wọ́n máa pọkọ mi ni. Mo mọ̀ pé ìwọ ló lè bá sọ̀rọ̀ ìwọ, because bó ṣe yẹ kó máa rí nìyẹn. Ọkọ ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ẹ̀yin ni ọkọ yín, ìyàwó yín máa máa gbọ́ ọ̀rọ̀ dúdú etí yín. Tó bá ti show ẹ̀ ní love, gbogbo nǹkan tó bá ń sọ fún wa máa gbọ́. Ọkùnrin míì ni ó jẹ́ kíyàwó ẹ̀ ya elétí dídi nígbà tó yẹ pé wọ́n fúnra rẹ̀, ìwà tó ń wù sí gan kò jẹ́ kó gbọ́rọ̀ sí ẹ lọ́rùn. When I was mo sọ mo fẹ́ wá sí Nigeria, I'm coming to Nigeria. My husband told me, when you are coming to Nigeria, there is no chance for this, there is no chance for that, there is no. Okay sir, my own is just let me come. Tèmi ṣáà ti wá, kò wá ṣe pé kí n wá dé Nàìjíríà, nǹkan tó ní kí n má ṣe kí n wá ṣe, mi ní í ṣe, ó mọ̀ mí. So that is it. Make sure that even if you want to give yourself, you give your wife, ẹ fẹ́ sọ fún ìyàwó yín, má ṣe irú tí mo sọ pé ọkọ mi kì í má ṣe kọ, he gave me reasons. Ó sọ reason fún mi. Reasons mo sọ pé kò ní dáa kó ṣèrè. Ó fún mi ní reason. Let your wife know reasons. Ẹ má kàn máa command pé torí pé mi lọ́kọ ẹ. Let her know the reason why he must not do something. You don't just say, no, I'm the head of the family. You must not do it. You must, no. Tell when your wife is trying to do something, sit her down. Dear, do you know you said you want to do something? Fine. It is not immediately you just tell her, no, you can't do it. Immediately tó bá ti tó ti propose kíní ẹ̀ yẹn, wà lókè. Ó lè jẹ́ bí ijọ́ kejì ló ṣe máa gbé jókòó, sit down. Dear, you told me you wanted to do something. Yes, fine. I know it is good if you do it, but I want to tell you why you must not do it. Tell your wife, tell her the reason. Tell her the advantage and disadvantage of what she's going to do. Don't just use authority on her. Don't use authority on your wife. If you use authority on your wife, there is going to be ego in your marriage. That is what causes ego. You don't use authority because I'm the man, I'm the head of the family. Ó wà láàrin, especially our Africa, Nigeria, we use authority. I'm the one. You see, no, you must not do it. And you don't tell your wife the reason why she must not do it. Obìnrin mi á lọ ṣe lẹ́yìn pé kí ló fẹ́ ṣẹlẹ̀. But tell her the reason why she must not do it. Lórúkọ Jésù, ilé mi àti yín ò ní dàrú o. A dẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Let me tell you men, tó fi jẹ́ pé sùúrù la fi ń ṣe ọkọ obìnrin, tó fi jẹ́ sùúrù òun la fi ń ṣe ọkọ obìnrin. Òun ni how to settle rift between you and between your wife and your mom. If you still have a mother, you should know how to settle rift. You don't just, it's not everything, though she's your mom. But if your mom says something about your wife, you have to use your number six. Don't just say, ah, because my wife, no, I know what she can do. No. Your mom too, she has where she's having her own problem. If a man can sit down and think and just say, women, they are all the same. That is when you will find it right. That is when you will find it right. Because àwọn obìnrin tá à ń wò yẹn, gbogbo alájọ ní ète. Obìnrin ní ète, ìyá ẹ ní ète, ìyàwó ẹ ní ète. Ìjọ tó bá ti mọ̀ pé láàrin àwọn méjì, àárín eléte méjì ló wà, wàláì Jésù Kristi ń gbọ́, wàá ní ìgbé àlàáfíà nínú ìgbéyàwó ẹ̀.
If your mother reports your wife to you, maybe you go to your mom or your mom goes to you. Some of you that your mom comes to visit you, maybe your mother-in-law comes to visit you. Some men, when your mom is around, you will abandon your wife. You will go and sit to your mom. Mommy, mommy, ìyá Bímpé, ìyá Bímpé, ìyá bá mi fún mommy lóúnjẹ, give mommy food. Ìyá Bímpé, bring this thing for mommy. Hey, mommy, you take you. Hey, mommy, what you don't do to your wife? You are trying to make sure your mom, she's my mom, she's my mom. You bring, when you go to work, you buy everything for your mom. Hey, mommy, take you, take this. Mommy, take this thing. Your wife will be looking at you like, so you love your mom more than me. That is where problem starts. If your mom comes to visit you, what you don't do to your wife, don't do it to your mom. Don't over pamper your mom in the presence of your mom. If you are the kind of man that over pampered your wife, if your mom is around, if you do same to your wife, your wife will never have any negative against you. She will do same thing because already you have accorded your wife love. You have shown her love. If your mom is around and you are doing the same thing to your mom, your wife will even, she's going to assist you in doing what you are doing. Because already when you go out, you do show love to your wife. When she's coming in, when you are coming in, you might buy this thing, you might, dear, are you okay? I'm back. This is what I bought for you. See this thing. If you are showing that to your wife, if your mom is coming, your mom is around, and you are showing her the same love, your wife is going to assist you. She will never fight your mom. She will show your mom love. Because àìmọye inú ilé tó ti dàrú bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin kan, nígbà tí ìyá yín bá wá kí yín, ìgbà yẹn lẹ máa wá jókòó, lẹ máa lọ máa jókòó sí màmí, màmí o, màmí o, màmí ṣé ti jẹun, màmí ṣé ti mumi, màmí ṣé ti kíní kan, ìyàwó ẹ, you will never, that love you did not show, tó ò fi wọn ìyàwó ẹ, o ò ṣe dáadáa sí ìyàwó ẹ, o ò fìfẹ́ wọn, o ò jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé o nífẹ̀ẹ́, o ò gbé mọ́ra, o ò love ẹ, o ò ṣe pẹ́pẹ́pẹ́ fún ìyá ẹ. Wá dé, o wá ń bẹ́ síwájú, màmí, juice dá ẹ mú ẹ, màmí, mo ra mílìkì bọ̀ wá fún yín, màmí, ẹ jẹ apple, màmí, ṣó ra apple fún ìyàwó ẹ? Ẹ mélòó ló ti jáde tó ra mílìkì wá fún ìyàwó ẹ? Ẹ mélòó ló ti ṣe ṣó ìfẹ́ fún ìyàwó ẹ, tó wá jẹ́ gbà tí ìyá tiẹ̀ dé lòun ra gbá lòun ra wo, ìyàwó ẹ ò ní bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Torí pé kí ni? O ò ṣe, o ò show love yẹn sí mi. Definitely ìyá ẹ ló fẹ́ràn, o ò fẹ́ràn mi. So o wá fẹ́ kémi náà máa bẹ́ sígbà kí n bọ́ sáwo, kò ṣeé ṣe. You have to show that love to your wife. When you go out, you buy apple for your wife, you buy milk for your wife, you buy juice for your wife, you buy this for your wife, and your mom is around. Even before you come, your wife will make sure she gave, in fact, best of the best treatment to your mom before you came back. Ò ní envy ẹ. Àwọn ìyá mi báyìí, tó bá ti délé ọmọ wọn, when your mom is around, you will just see them. Maybe she just start watching TV. She will never talk to the wife. She will never do, she will behave as if she's with a stranger. And when you come, "Mommy, have you eaten? What's your problem about her still eating? Do you want to tell me she's not with somebody?" You cause a lot of problem for yourself. When you have your wife at home, if you are done well for your wife, you don't need to ask your mom that, "Mommy, have you eaten?" What's the meaning of "Have you eaten"? If she has not eaten, go and cook for her. Very, very annoying. Some women doesn't like it. Some women doesn't like it. You can never tell what kind of question is that. "Mommy, have you eaten?" When I'm at home, you ask your mom, "Have you eaten?" So which means, can you ask my mom, "Mom, have you eaten?" Can you do such to my own mom? Please. Let's continue to know how to arrange ourselves, arrange our home. When you have done well to your wife, you don't need to ask your mom, "Have you eaten?" Please, let's stop it. It's very, very wrong. See, your mom supposed to be your wife's mom. Ìyá ẹ, ó yẹ kó jẹ́ ìyá ọkọ ẹ, kó jẹ́ ìyá ìyàwó ẹ. Àìmọye àwa tó jẹ́ pé ọkùnrin gan wa ti fi "I love my mom, I love my mom, I love my" destroy our marriage. When your mom says something Negative about your wife when she's with you, you know how to say something good. Try to plead with your mom. Mom, she's your daughter. Whatever she has done to you, look at it. Just do it. Just look at it that I'm the one that did it to you. She loves you. You just look at it in that form. Mom, she loves you. Please, please, please. You, on your wife's behalf, beg your mom. Talk to your mom. You don't need to gossip against your mom, your wife, with your mom. You are killing your marriage. If your mom have said something negative about your wife, tell your mom, "Please, mommy, I'm begging you for my own sake. I just want this marriage to work. She's my wife. And there's no how, nothing I can do to send her away. She's here to stay, Mom. Please. Whatever she has done to you, just look at it as if I'm the one that did it to you. Please, Mom." If it is necessary, you can prostrate on your behalf, on your wife's behalf. Please, mommy, I will talk to her. Beg your mom. Talk to your mom in a way that she will understand you. Please, Mom, I know she has offended you, but I will talk to her. Please, please, Mom. When you beg your mom, her mind will be at rest. She will just look at. But when your wife have done something bad to you, to your mom, and your mom came to report your wife, if you just tell your mom, "Mommy, leave her. That is how she has been doing it," you are giving your mom power over your wife. You are giving her power over your wife. And you go back to your wife. Talk to your wife. There are ways to talk to women. There, please. Don't just say, "My mom have reported you to me. What you have done to my mom is uncalled for." You don't know what happened because both men, both women, they have trick. Women will use trick for themselves. Let me tell you, they are using trick for you. All you need to do is, hello, love. All you need to do is when your mom did, well, you just talk to your wife there. "I need to talk to you. Please. I'm just begging you for my own sake. Just for my own sake. Whatever my mom has done to you, please." You use word "please" to start talking to your wife. You beg her first. You don't just say, "Mommy has reported you to me. Why did you refuse to do this? Why did..." No, you are giving yourself, you are breaking your home. If you want to ask your wife question, you want to say something to her, just call her. Maybe when you are on bed, "Dear, hello, please, I'm just begging you. You know this woman, she's my mom. Please, please, whatever she has done to you, you don't need to start asking questions. Why did you do this? Please. I have even begged her on your behalf. Please, please, dear, please. I'm begging you." There is no woman you will talk to in a way that, in an emotional way, and she will not feel for you. She will feel for you because you have given her, you have put her on her own side. You have accorded her the most respect. In fact, next day, she will be the one to, she will be, the way she will behave to your mom, even your mom, she will be calm. Because already men know how to play along with your mom and your wife. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ play along láàrin ìyá àti àwọn ọmọ ìyàwó yín, ìyá yín máa hate ìyàwó yín kú ni, kò lè love ẹ̀. Torí ìyá wọn burú gan lórí ọmọ wọn ọkùnrin. Ìyá mi, èmi ti rí ìyá tó jẹun rí tó lóun ò jẹun. Èmi ti rí ìyá tó yẹ pé tó bá ń bọ̀ báyìí, ó máa fẹjọ́ ẹjọ́ ìyàwó ẹ̀ ló máa fi sùn. Ṣé orí ìyàwó ẹ, mo fẹ́ fẹjọ́ ìyàwó ẹ sùn ẹ, mo fẹ́ ṣe kinní kan. Ìwọ ló máa mọ bó ṣe fẹ́ apply wisdom. If you don't apply wisdom, ẹjọ́ tí ìyàwó ẹ bá rò fún ẹ, ó máa jẹ́ kó ṣe ìyá ẹ láyé ayérayé ni. Ẹjọ́ tí ìyá ẹ bá rò fún ẹ, ó máa jẹ́ kó ṣe ìyàwó ẹ láyérayé. Àwọn méjèèjì, ó máa máa bẹ̀ wọ́n ní o. Tó bá ti ń bẹ̀ wọ́n, marriage yẹn máa work. Tó bá ti ń bẹ̀ wọ́n, ìfẹ́ máa wà láàrin wọn. Ẹ̀bẹ̀ tí ẹni kó wà láà, ìwọ ló máa máa bẹ̀ àwọn méjèèjì. Má yẹ kó jẹ́ pé màámi rojọ́ burúkú kan fún mi, ẹ fún nǹkan tó ṣe fún ìyá mi, ìgbà ọkùnrin mi, ó máa gbáyàwó ẹ létí ní gbà. My mom is my mom, get out.
And your mom, and so what? And so fucking what? And your mom, and so what? Ó mọ nǹkan tí ìyá tiẹ̀ ṣe fún mi? Ṣé o mọ nǹkan tí ìyá ẹ̀ ṣe fún tó ń gbá ìyàwó ẹ̀ létí, tó ń gbá ìyá ẹ̀ létí, tó mú ìyàwó ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ìlú ń bọ́ọ̀lù tó nítorí tìyẹ́ ẹ̀? Ó máa ṣera ẹ̀. Nígbà tó bá ṣera ẹ̀ tán, wọ́n á mọ̀ ẹ́ pé yes. You know I like to, èmi máa ń fọ̀rọ̀ mi ṣe example gan, máa ń fọ̀rọ̀ mi ṣe example, máa ń fọ̀rọ̀ mi ṣe example dáadáa. There was something happened láàrin ọkọ mi ní èmi àtọkọ mi, mother-in-law mi ní year kan. Ó ti pẹ́ gan o, ó ti pẹ́ gan. Ẹ mọ̀ pé mo sọ fún mi pé 10 years of marriage, you will struggle with everything to make the marriage work. Nígbà yẹn, ìgbà tẹ́mi kọ́kọ́ fọkọ mi, mother-in-law mi lẹ́ni, màmá yẹn like mi jọkọ mi lọ. Mi ní kò like ọmọ ẹ̀, but ó sì prefer kó pè mí. Tó bá fẹ́ gbà pè mí ló máa pè. Tó bá fẹ́ get ọmọ ní màmá, ó máa pè mí ni. Tí ìyá ọkọ mi bá pè mí sí, ẹ máa rí, ó máa kọ́ á kì mí lọ bí kẹ́ mọ̀ kí ìyá ọkọ yàn. Mother-in-law mi kó tó gba oríkì ilé mi, ó mọ̀ọ́mọ̀ gba oríkì mi ni, ó máa kì mí lọ ni, because ó rí pé gbogbo ọwọ́ táwọn gbé mi wọ́n gbé. Ìjà yẹn lé nu estate wa gba, ìjà yẹn lé débi tó yẹ pé ah, ìjà yìí máa le o, èébú yìí máa pọ̀ o, ọ̀rọ̀ burúkú yìí máa pọ̀ o. Tẹ bá dẹ̀ rí ọmọ yẹn kàn ṣẹ̀ ni, ọmọ yẹn kàn ṣẹ̀ ni, èmi mo kàn bá wí. Tẹ mọ̀, ọmọ ẹ̀gbọ́n kọ́ mi ni, mo kàn bọ́ ọmọ yẹn wí. To God be the glory. Ọmọ yẹn wà l'Amẹ́ríkà, ọmọ yẹn wà London báyìí, tó gbé mi tí mo mú lọ London rí. Tẹ mọ̀, ọmọ ẹ̀gbọ́n kọ́ mi, mo kàn bá wí ni, bọ́rọ̀ yìí ṣe di kinní nìyẹn. Ṣe mọ̀, ọmọ tó mú olóńká máńgò, olọ́ká máńgò, bí tó ti wá lọ ká máńgò, ó wá lọ fi òkúta, ó lọ fọ́ windscreen oní windscreen. Ṣé èèyàn lè bọ́mọ wí? Mo kàn bọ́mọ yẹn wí ni, ó tán omi sọ jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe di ọ̀rọ̀ yìí máa le gan. Ọkọ mi dẹ̀ ti travel, kò sí Nàìjíríà. Ọ̀rọ̀ tí mother-in-law mi sọ ní ọdún yẹn, kò sí nǹkan tí màmá yẹn sọ. Mo wá wò wọ́n báyìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tọkọ mi máa dé, èmi ìgbà tó máa dé, tèmi lọ gbé airport mi, mo kàn ṣáà mo délé gan, mi ì tiẹ̀ show anything tí mo fi gbé láti airport, mo fi délé, tá a fi dé kòdù, gbà ṣe gbé kòdù. In fact, mi ì sọ kó mo kàn akànṣá rẹ́rìn. Màmá kọ́ àmúná wà, wọ́n wà, wọ́n wà, mi ì sọ nǹkan kan, mi ì rojọ́ fún adèdélé adèṣe oníkàkú wà. Nígbà tí ó di ijọ́ kejì, Sunday níjọ́ kejì bọ́ sí, a lọ sí church, adé, èmi lọ́ọ́ lọ ṣerun mi. Nígbà mo lọ ṣerun mi, mother-in-law mi ti pe ọkọ mi, wọ́n ti rojọ́ tó ro ẹjọ́ gan yẹn fún pé kíní kan ìgbà kan. Nígbà tó ń rojọ́ fún ọkọ mi tán, ọkọ mi kàn pè mí ní dáńbolo àmú ní mo ẹ ṣe ìgbà ló ṣé ó ti ṣetán yẹn níbi tó lọ ṣerun ni. Mo ní mo ti fẹ́ ṣetán, mo ní mi ní fẹ́ mi ní pẹ́, ó máa ṣètò bí 1 hour torí mo bá àwọn èèyàn bẹ̀. Ó wá bá mi bí tí mo ti lọ ṣerun, ó wá bá mi. Ó ní ọmọ àwọ̀rẹ́ màá wá gbé ẹ. Bó ṣe wá bá mi nìyẹn. Wọ́n ní ayé àwọn máa wá bẹ̀. Ìgbà táwọn bọ̀ àdélé, ó kàn park síbì kan ni. Bó ṣe bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀ nìyẹn. Ṣé ìwọ àti màmá láti jọ yìí kíní kó ṣáà mú ní màmá, ṣé wọ́n ní mo bú àwọn ni? Ah, bó sọ̀rọ̀ tí màmá sọ yẹn ti pọ̀ jù, ó dàbí pé ó bú wọn. Àdí àwọn bú wọn, ìgbà ló bẹ̀rẹ̀ ilé. Mo ní mi bú màmá, mi bú wọn. Ọlọ́run, ṣé mo fẹ́ bú màmá? Mi bú wọn. Mo náà sọ̀rọ̀ sí mi, but mi bú wọn. Meanwhile, àwọn ọmọ mi ti dé, wọ́n ti face, wọ́n ti bá bàbá wọn sọ pé, "Daddy, you have to tell us reason why mama have to be saying this thing to our mom." Àwọn ọmọ mi tí mi àtàbú ẹ̀, àwọn ti gbọ́njú náà ti ní. Ìgbà tí màá fi dé, ẹ mọ̀ gangan, ará àdúgbò, àwọn landlord association, àṣà àwọn yẹn fúnra wọn, ìkan wá wà láàrin wọn, ìyẹn ti mú kí wọ́n ti mọ bọ́n ṣe ń record ọ̀rọ̀. Ìyẹn kan ò, ìyẹn wá sí inú compound wa, àwọn ẹ̀bọ́n yẹn ṣe kí ni mo kàn ṣe mọ̀. Àwọn yẹn ti wá record gbogbo wọn, gbọ́ gbogbo wọn mọ̀ dání lọ mi lẹ̀ pátá, which I don't know. Nígbà tí máa dé, míwàá ọkọ mi ò bá mi jà, ó tún bá mi sọ̀rọ̀ pé kì í ṣáàjọ, òun ò ní fẹ́, because gbogbo màmá ṣe ṣe yẹn, my mom dáná, wọn ti sunkún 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 sọkọ mi lọ́rùn. Kò ń sọ̀rọ̀ kékeré o. Báwọn landlord association ṣe pọkọ mi nìyẹn.
Àwọn landlord association náà pe ọkọ mi lọ́dún náà lọ pé please o, àwọn ò kàn fẹ́ wàhálà ládùúgbò yìí o. Ó dàbí pé máa bá wa ṣe gá fún màmá, kọ́ bá ẹ bá mú màmá àfẹ́ àkànfẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ rárá mi ni àfẹ́ rí màmá ní estate. Ah, wọ́n wá ń play ohun màmá fún ọkọ mi. Bóyá ṣé ń gbọ́, màmá yín ló ń sọ̀rọ̀ eléyìí jáde fún ìyàwó yín. No console màmá, ibi tẹ́ bá ti gbọ́ ohùn ìyàwó yín, n tó bá sọ gẹ́gẹ́ bí ọkùnrin, n tó bá lè gbárù kàn sọ síta. The only thing tẹ́kàn tẹ́yìn kankan gbọ́ lọ, tẹ́yìn kan gbọ́ lẹ́nu nǹkan tó wà pé màmá, tí n bá nífẹ̀ẹ́ ọkọ mi, tí n bá fojú yín rí, ẹ mọ̀ pé nǹkan kọ lù. Ṣùgbọ́n èmi ò ní ọkọ mi mo nífẹ̀ẹ́, tí ohun tó bá dẹ̀ ti tara ẹ̀ jáde máa nífẹ̀ẹ́. So gbogbo ṣé gbogbo tó bá ń kẹsàn ayé ọkọ mi òun lẹ́yìn jayé ẹ lè èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò ní dìde fún yín, èmi ìdè wa ní wá bá yín. Gbogbo bí màmá yẹn ṣe wá bá mi tó ń fi kíní gún mi, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbogbo ohun yẹn, bọ́n ṣe ń pariwo pépépépé bẹ́ẹ̀ náà àwọn láńlọ́ọ̀dù yẹn lọ́ record ẹ̀. Ṣé ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Àìmọye obìnrin tí ò ṣẹ̀, tó jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ ti fìbínú, ẹ ti fi báyàwó yín jà, tó jẹ́ ìyá yín gan lóní lọ́wọ́. Nígbà tọkọ mi gbọ́ ogbó kìíní yẹn, ó bú sẹ́kún ni pé yéèpà, ohun tí ò ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ mọ̀ fún ní kéèyàn ní gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ mọ̀ dáńlọ́ mi ń sọ. Ẹ mọ̀ kéèyàn máa sọ fún yàn pé ìwọ ọmọ mi ò lè fẹ́, ó ti sọ fún mi pé ìwọ, ó ti sọ fún mi, ó ti níyàwó tiẹ̀ tó fẹ́ fẹ́ gẹ́gẹ́ o. Ẹ mọ àwọn màmá tó jẹ́ kìíní yẹn ni mo wá ń wò wọ́n báyìí. I was just looking at her. Mo kàn sọ wọn oníṣẹ́ ìwé tẹ̀sán ẹ̀kan máa sọ ti yín ni. Ẹ mọ̀ kéèyàn búyàn débi pé káṣọ ẹ sókè, ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yẹn, egbò kan wà bíi díẹ̀, àwa là ń bá wẹ̀, ó yá ká ṣé èmi máa káṣọ mi sókè nídìí ìta tó ní ẹ sọ fún ẹ mọ̀ tó mọ̀. Mo dẹ́nu mi ọjà ló ti ń ta iye olórí ẹlẹ́ja ni. Ẹ mọ̀ ọ̀tàn ẹlẹ́ja yẹn, olórí ẹlẹ́ja ni. Ẹ mọ̀ kán náwọn olórí ẹlẹ́ja, ẹ dẹ̀ mọ̀ kán máa ń búyàn gan. Ah, mo wá ń wò wọ́n báyìí. Àwọn ọmọ mi lóye náà ń ká wọn n tí ò ṣẹlẹ̀. A ní kéèyàn máa sọ pé a ti lọ ṣe kó mọ́ ẹni tá a fẹ́ túyàwó ọmọ mi tó ń ti níyàwó ẹ̀jẹ̀jẹ̀ ìwọ kẹ̀, a ti lọ ṣe kó mọ́. Mo wá ń wọ̀ báyìí. Ẹ bá ṣe kó mọ́ yín bẹ́ẹ̀ máa gbọ́ mọ́ wá lé ní ṣe fẹ́ lé mi ni, ẹ ṣáà lè lé mi. But nígbà tọkọ mi wọlé, ó ń sunkún bíi bèbí ni. Ó wá ní ẹni sùúrù, ẹ máa sọ fún àmọ́ ẹ pé màámi, ṣé bẹ́ẹ̀ ẹ wo nǹkan tẹ́ ẹ sọ fún ọmọ ọlọ́mọ, ẹ gbóhùn ara yín, ẹ máa gbóhùn ara yín. Nígbà tó yá báyìí, ọdún yẹn nìyá yẹn, ìjà tá jà láàsì nìyẹn. Ọdún yẹn nìyá yẹn wá ògbówó yẹn mọ́lẹ̀ báyìí. Èmi gan wàá tún fi yẹn ṣe mi nítorí àmújàre mi ì sẹ́ pé kínní. Mo tún wá lọ bá màmá, mo tún kúnlẹ̀ fún mo ní màmá, mo mọ̀ ẹ́ pé ọmọ yín lọmọkùnrin, but ẹ fún mi láàyè, ẹ tiẹ̀ fún ìfẹ́ mi, ẹ fi sá, ẹ fún ẹ fìfẹ́ mi, ẹ jẹ́ kí ẹ fi àyè lẹ̀ fún mi kẹ́ẹ̀tẹ̀ wúrú ọmọ tí mo jẹ́. Màmá, mo fẹ́ràn yín, síbí mo bọ́ ọmọ wí, mo dẹ̀ tún wá bẹ ìyá yẹn. Mi ì lè sọ for one month tí ìyá yẹn bá rí mi báyìí, ó máa máa súnmọ́ mi, á tún fà mí mọ́ra, á tún gbórí mi sáré abáyé, á máa sunkún, á máa wá mi lójú. Póun mọ̀, ó ní mo tì ẹ́, á ní mo tì ẹ́ pa, pé òun ò mọ̀ pé àwọn ọmọ arúgbó báyìí tún ṣì wà o. Póun rò màmá, wọ́n máa bú mi gidi ní mi ní dà, máa wọ̀ báyìí. Ṣe mọ̀ kéèyàn máa wò pé mo fẹ́ wo wèrè tó fẹ́ jẹ, wo ò ní wèrè, kéèyàn máa ṣe ó ní wèrè, bọ̀dá ìlọ mi máa mú wá, á mú kíní, ó lè mú kankan kó fi gbá mi lórí, ó ní wèrè, ó yá nà mí, fọwọ́ kàn mí, ìwọ kẹ wàá ṣe wèrè, gbogbo wèrè ni máa ṣe fún ẹ, ó ní wo tán. Ẹ máa wọn ìyá tó jẹ́ Mushin ni ọkọ mi gbé náà, Mushin ni ọkọ mi gbé. I don't hide my story, mi ì dẹ̀ hide family mi. Dàárọ̀ la ẹ lọ sí ajé, ẹ lọ sí ọjà olóòṣà láwùlọ́wọ́ Mushin, ẹ ní ìyá ìbejì olórí yọkọ mi nìyẹn, ìyá ìbejì olórí, òun lolórí ẹlẹ́jà di àárọ̀ ọ̀la lọ́jà Awólọ́wọ̀. Màmá ti dàgbà, wọn ò tajà mọ́, wọn lọ sọ́jà bọ̀, wọ́n sì jó lórí wọn. Ẹ mọ̀ bí kan ò bá kú kan, wọ́n sì jó lórí tó yẹ kí n gbowó lẹ̀. Màmá ọmọ kò dú, ẹ mọ ọmọ kò dú náà. Màmá yẹn bá mi pò ó, ṣùgbọ́n mo sọ fúnra mi pé ọmọ nulẹ̀ mo fẹ́ wá fọkọ ni, mi ì dẹ̀ wá láti. So some Ṣe mọ̀, my husband really work. Ó ṣe iṣẹ́ yẹn gan. Tó bá jẹ́rú yíyà tó jẹ́ mi ò bú yẹ ẹ, kó jẹ́ kí yẹ bí yẹ ṣe rojọ́ fún tó fẹ́ kún pàdé ẹ̀, kọ́kọ́ mi náà mú ẹ̀ṣẹ̀ kó fi pàdé mi. Ṣe mọ̀ pé ó máa di ìbínú lọ́kàn mi pé ẹ ládùúgbò nǹkan tí yẹ ṣe fún mi, a máa kọ́ra wa, a máa kọ́ra wa. But he used his own diplomacy. He used diplomacy. Ọkọ mi lò ọmọ bẹ́ẹ̀ ni ìyá ọkọ mi ọmọ Ládégà ni, ọmọ Kòdú ni ìyá ọkọ mi, bẹ́ẹ̀ ni ọmọ Ládégà gangan ni ìyá ọkọ mi. So ọkọ mi lo diplomacy ẹ̀, ó fi fà mí mọ́ra, ó fi fà ìyá ẹ̀ mọ́ra, ó fa ọmọ, ó Fèmí ìyàwó mọ́ra. Bí màmá bá bí mo gbogbo àti màmá ń rojọ́, àwọn ọmọ mi sọ fún mi, wọ́n ń ṣe ló ń pe màmá ẹ̀, á gbé màmá ẹ̀ kó ń bẹ̀ wọ́n ni, "Mami, please, please let this marriage work. I'm begging you. She's not like that. You know this woman, you know the way she." Ṣe lọ́kọ mi ń bẹ̀ yẹ. Ó dẹ̀ tún ṣe the same thing, wá bá mi bí mo ti ń ṣe wọn, ó tún wá bá gbé mi bẹ̀, ó bẹ̀ mí délé ni. Tí ò bá sí àwọn landlord association ọdún náà lọ́hùn, àwọn landlord àdúgbò wa ń gbà náà, àwọn náà pe ọkọ mi pé ah, wọ́n máa ń fi mí ṣàkàwé ládùúgbò yẹn ni pé wú wúmà ìyá Tóbi náà pé wọ́n á ní ah, ìyá Tóbi ọmọ àgbà ni. O ò lè lórí mi àtẹ̀yàn kan pé àjọ náà rọ̀ nù. I go on my own way. Mi ní bẹ́ẹ̀ sọ kìíní mi ń báyàn jà. So fúnra rẹ̀ yín ọkùnrin, má ro ẹ wo ẹjọ́ tí ìyá ẹ rò fún ẹ kó fi hùwà síyàwó ẹ. Má wo ẹjọ́ tí ìyàwó ẹ rò fún ẹ kó fi hùwà sí ìyá ẹ. Know how to play your part láàrin wọn. Àwọn obìnrin ní ète. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. And again, men, know how to help your wife. Ẹ máa ranra yín lọ́wọ́. Ẹ̀yin ọkùnrin kan wà tó yẹ pé you have abandoned your children, abandoned everything. Ó kàn di bàbá àdúgbò ni. Ó kàn di bàbá, ó sọ̀rọ̀ ẹ̀ di bàbá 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 gbogbo ayé, Father Abraham. It's not the best. Tó bá bímọ púpọ̀ náà, tọ́jú àwọn ọmọ ẹ̀, tọ́jú àwọn ọmọ ẹ̀, tọ́jú ìyàwó ẹ̀, má àbádàn ìyàwó ẹ̀, àwọn ọmọlẹ̀ fún ìyàwó ẹ̀. Ẹ̀yin ọkùnrin kan, ẹ máa wà mẹ́ni, ẹ máa owó tẹ̀ ń gbà gan, ìyàwó yóò mọ iye owó tẹ̀ ń gbà. Jẹ́ kí ìyàwó ẹ̀ mọ iye tó o ní lọ́wọ́. Tó bá jẹ́ 2,000 ní gbogbo owó tó máa ń ní lọ́wọ́, tó jẹ́ 100,000 lówó tó máa ń ní lóṣooṣù, tó jẹ́ 50,000 ní, má ẹ̀yin kọ̀ọ̀kan ń ṣe lẹ́ máa elevate ara yín, ẹ̀ẹ́dẹ̀ lágbára ẹ̀ ń tó máa ń da gbogbo inú lérú nìyẹn. Tó bá ti jẹ́ pé o ní owó, the only money tó ní, if you are a salary earner, if you earn 30,000, let your wife know that I earn 30,000 in a month. Jẹ́ kó rí payslip. Let your wife see access, let her get access to your account. Some of you will say, you cannot show women everything. Why can't you show her? Women want to know everything. When you show her everything you have, she will know how to manage with you. Some of you, you will have money, you will be pretending. Women will just say, no, maybe the money you have might not even worth the way you live your life. Some of you will, all your this thing might not be more than 30,000. You'll be living as if you have 1 million. Women will bring in 500 naira expenses to you. They will bring it to your table because you live like somebody that have 1 million. Let your wife know that all what you have is 50,000. Let her know. When your wife knows that all what you have is 50,000, your wife will plan, will make sure she plan with you so that you will be able to save 20 or 10,000 out of the 50,000 you have. But some of you men, you are the one that is giving yourself problem. You will behave as if you have more than that because you want your wife to prove that, you want to prove to your wife that you are the head of the family. You are the head of the family and your account is not the head. Let her know the amount you have. That does not mean she is not going to marry you. If you have money and you know, let me tell you, all this love of a thing is not money matter again. It's not money matter. Ẹ jẹ́ ká orí wa máa pé. O máa ní owó tó bá ní lọ́wọ́, jẹ́ kí àwọn ẹ̀ mọ iye owó tó ní lọ́wọ́, má máa parọ́.
Ẹ̀yin tó ní packaging wèrè, oní packaging sọnù, ẹ máa ní 50,000 lọ́wọ́, ẹ máa jẹ́ kóbìnrin ṣe, ẹ máa live bí ìgbà tẹ́ ní 1 million lọ́wọ́. Obìnrin máa gbá account, ó máa gbé bùkátà 500,000 wá báyìí, tó wọ́n ló ṣe bí ipò ní 1 million lọ́wọ́. Tó bá ní 100,000, tó yẹ pé 100,000 gbogbo tó ní lọ́wọ́, jẹ́ kó 100,000 lówó tí mò ń ní, gbogbo salary mi 100,000 lóṣooṣù. Bùkátà tó máa gbé wá síwájú ẹ, Ọlọ́run, 100,000 yẹn, obìnrin á bẹ plan, wàá kọ́lé nú ẹ̀. Obìnrin á bẹ plan pò máa kọ́lé. Torí àwọn obìnrin, a fẹ́ mọ̀ pé níbo ni gbogbo ẹ̀ kù sí, níbo ni gbogbo owó yẹn kù sí. I'm not joking, mi ì ṣeré. Láti ìgbà tèmi àtọkọ mi jọ ń gbogbo àwọn tó mọ àjọ ń ṣiṣẹ́ ni, èmi àtọkọ mi jọ ń ṣiṣẹ́ ni, àjọ ṣiṣẹ́ ta bí mo fi lóyún tí mo àjọ iṣẹ́ ló pa, àjọ ṣiṣẹ́ ni, àjọ ṣiṣẹ́ ni, adẹ̀jọ́ ń ṣiṣẹ́ yẹn, bá ṣe jọ ń ṣe, tá a jọ ń live life wa. Tá a bá ti ní iṣẹ́, tá a ti ní owó lọ́wọ́, tá a bá ti lówó lọ́wọ́ báyìí, gbogbo owó tá a gbà lórí iṣẹ́, my husband is not the kind of man tó máa ní ẹ kówó, irọ́ o, omi máa ń kówó dání. Gbogbo owó tá a gbà lórí iṣẹ́, mi máa kówó dání. Tá a bá ṣiṣẹ́ tán, iye tó bá ṣẹ́kù, kí la fẹ́ ṣe? A ti jọ agree kí la fẹ́ ṣe, a máa ti kọ́ nǹkan tá a fẹ́ ṣe lẹ̀, a máa ti kọ́lẹ̀. Tá a bá ti wá kọ́lẹ̀ yẹn, Ọlọ́run kán lára ń san, kò sí ní tó fẹ́ yọ owó tá a fẹ́ ṣe yẹn, àníyàn o, ohun tá a fẹ́ ṣe yẹn la fẹ́ ṣe, a ti jọ mọ̀ pé mo báyìí la fẹ́ ṣe. So my husband is not the kind of man tó máa bí ẹ léèrè pé díà ẹ owó yẹn. Go and confirm from anywhere. I manage my company's account. Mi ìkàwé, but I manage the company's account. Bí mo ṣe wà ń bíbá, I manage everything. My husband knows that I have, bí mo kò ń ṣe pé bóyá mo wà ń bíbá ẹ̀mí ní mi mọ ètò wọlé sí account, mo mọ iye ẹ̀, mo mọ iye everything. Ọkọ mi ò fi nǹkan kan bò fún mi. If you give my husband 50,000, he will tell you me díà ó jẹ́ àwọn pẹ́ nìkan fún mi 50,000, màá ní okay. He has his own personal account, I have my own personal account. If I do something tí mo mọ̀ pé personal money mi ni, máa ṣe. Like àwọn ọjà bá mo ní on shops káàkiri kí ni, I own the company, my husband owns Obales, but bó ṣe jẹ́ pé àwọn méjèèjì tó yẹ pé separate company ní fáwọn méjèèjì, both of us run joint accounts lórí companies yẹn. I can sign from Obales, he can sign from Fastor. Mi ìsìn lẹ́sìn wọn náà ọ̀dà ọ̀gá wọ́n fẹ́ ṣe kinní kan. He was the one tó bá mi run shop, tó bá mi sanwó ẹ̀rọ kan lọ kága wá, wọ́n nídìí, wọ́n fẹ́ lọ kọjá, àwọn kan nídìí ọjà, àwọn tí ò bá mọ̀, tí n bá àìdí ẹ̀sùn mi ì lè ṣe é. Èyí tí mo lọ́lé last, he gets alert lórí company mi, òun ló ń get alert lórí ẹ̀. But the company, both of us are the, bó dẹ̀ ṣe jẹ́ both of us yẹn, òun ló máa ń jẹ́ chairman gbogbo company. Mo lè, ó lè jẹ́ mi mọ̀ ràn nílé, kójú òun ló ràn nílé, òun ní chairman gbogbo company. Gbogbo company wa ta ni òun ní chairman, because ìyá kò jẹ́ fi nǹkan kan bò. Tí mo fẹ́ mọ ètò wọlé l'account kan, máa mọ̀, mo wọlé máa mọ̀. It's not the kind of man tó yẹ pé kí ni personal account ẹ̀, mo lè má mọ̀ bó ṣe ràn ẹ̀, but mi ìdí ẹ̀ ever sọ fún yín pé bọ́kọ mi ṣe wà yẹn, ọkọ mi ò nálè, mi ì lè báyọ̀ fọ́ sọ ọkọ mi ní kò ṣe ní ní nígbà tí ò kì í ṣòkóbó. But that does not mean pé kí wọ́n máa wò pé ẹ bóyá kinní kan. No, I don't care, because ó fún mi láyè tèmi, ó fún mi lọ́wọ́ tèmi. Some of you men, don't compare your wife with other women. Don't, ẹ má gbé obìnrin àlè, ẹ má gbé lórí ìyàwó yín. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ nǹkan tẹ́ ní lọ́wọ́. Ẹ jẹ́ kọ́kọ́ kó mọ̀ pé ibi báyìí lẹ kù sí. Torí kọ́kọ́ mi, torí ọkọ mi gbé life ẹ̀ lé mi lọ́wọ́. Èmi náà dẹ̀ ronú pé, ah, kọ́kùnrin tó máa ṣe báyìí, òun ló fi jẹ́ pé òun rí dáadáa lára ẹ̀. Forget about pé o gbé life léyàwó ẹ̀ lọ. Tó bá gbé life léyàwó ẹ̀ lọ́wọ́, ìgbà ẹ̀ láyé ẹ̀ máa nítumọ̀. Ọlọ́run Jésù. Gbogbo àwọn èèyàn tí ò gbé life wọn lé ìyàwó wọn lọ́wọ́, gbogbo àwọn èèyàn tí ò gbé life wọn léyàwó wọn lọ́wọ́, wọn ọ̀rọ̀ náà lọ. People will talk, ẹ ìyàwó ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ yẹn. Ṣe rí ọjọ́ kan, ọ̀rẹ́ ọkọ mi kan pè, ó bá sọ̀rọ̀ nǹkan tó ń fi like kínní, ìyàwó ẹ̀ yẹn, ó ti fún time jù, ó ti fún chance jù, ó ti ṣe kínní kan jù, ó bá sọ̀rọ̀ dáadáa. Ọkọ mi ní thank you.
Nígbà tó yá, mo rí fúnra ẹ̀ ló mọ oríyàn tí ẹni yẹn jẹ́. Ọkọ mi fúnra ẹ̀ ló kàn lóun wá jókòó, nǹkan wá wò pé ẹ tiẹ̀ dúró ná. Ẹni tó ní òun gbé láì fún un lé ìyàwó òun lọ́wọ́, ẹni tó lóun ṣe kíní kan lé ìyàwó ẹ̀ lọ́wọ́, ìyàwó tiẹ̀ gan kí ló wọ́ fúnra yà kí ló dà? Mo kàn rí pé tó bá jókòó kan bá kàn ní wo díá wo, mo tiẹ̀ tún fẹ́ mo láìkí bó ṣe ń lórí mi lọ́wọ́lọ́wọ́ yẹn jọ, nítorí Ọlọ́run, mo fẹ́ kọ́ petrol station, torí mo mọ̀ pé bó ṣe ń lórí mi yẹn wà mí ìṣòpò bọ́ sí i orí yẹn. Ṣọ́ àbá mi lò dáadáa, a máa ṣe ẹ̀ lórí àárín àwọn ọkùnrin ẹgbẹ́ gbé mi lórí tèmi yẹn bó ṣe ń lò yẹn o sórí, torí èmi fẹ́ máa lówó lọ́wọ́. Tí n bá ní ò ní lórí mi tí mi ò tẹ́gbẹ́ àwọn ẹgbẹ́ òun tẹ́ ìyàwó wọn ò lórí wọn. Létà mo ó ṣá máa ń sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ. Ìgbà tó fúnra rẹ̀ ló dé, ló bínú, ló bẹ̀rẹ̀ sí ẹ ó máa ṣe kíní kan bọ́rọ̀ ṣe fi mo ní ẹ so mo wá rẹ́rìn, mo ní so òun kọ́kọ́ mi sí mi, òun kọ́ ọ sí mi, o ti rí marriage yẹn. Some of you don't listen to your friend. Some people are envious of your marriage. When you listen to them, they will turn your marriage upside down. When you know your wife is very very industrious, tó bá rí pé ìyàwó ẹ wà industrious, tó mọ̀ pé tó bá wà nù ayé ẹ, tó mọ̀ pé ó máa rọ́nà lọ ju àwọn lọ, wọ́n máa dàárín yín rú. Don't listen to them. Any man tó bá ti jẹ́ ọkùnrin, when you see any one of your friend that is telling you your wife is your wife, your wife, your friend must not complain about your wife. You should fuck up. Go fuck off. Báwo ni ìpàdé ọlọ́jà pẹ̀lú ti wèrè? Kí ló dé wàá máa complain pa ìyàwó ẹ̀? Kí ni ìwà àtìyàwó ẹ̀ jọra pọ̀? Ṣó bá ìyàwó ẹ̀ sùn rí ni? Kò bá ìyàwó ẹ̀ sùn rí. Wáyé tó fi jẹ́ pé máa criticize ìyàwó tiẹ̀ lójoojúmọ́? Ìwọ náà máa rẹ́rìn wà náà rẹ́ mi ni. A lè ṣe ká má jọ ṣeré. She is my best friend. She is my. Don't listen to her, to him. Ikú pa ni ìka ni. How can your friend, ìwọ tó bá ti mọ̀ tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ ló máa complain pa ìyàwó ẹ̀, your wife, your wife, your wife, shut him up. Shut him up. Let him know. Kó jo ṣé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ló fẹ́ ṣe ni àbí ìyàwó mi? Tọ́rẹ́ ẹ bá ti ń béèrè pa ìyàwó ẹ̀ jù, má dá lóhùn, má dá lóhùn. Wàá sọ fún pé kí ló dé? Don't talk about my wife again. Mi ò fi ìyàwó mi ṣeré. Face your woman, let me face mine. Tọ́ bá ti mọ̀ pé ìyàwó tó níyẹn, tó ti mọ̀ pé spirit tiẹ̀, atẹ́gùn ẹ̀, oníkálukú ló wá pẹ̀lú ògo ẹ̀. Tọ́ bá ti mọ̀ pé atẹ́gùn obìnrin yẹn máa fẹ́ sí ẹ lára, àlàáfíà máa dénú ayé ẹ̀, bó ṣe máa lè dànù náà máa wá. Ọ̀rẹ́ ń ṣe anybody, ó lè wá láti anywhere. Má dá wọn lóhùn. Sùúrù lè wọ́n fi ń ṣọkọ obìnrin. Fi sùúrù. Gbogbo àwọn tó wà lára ǹdí ẹ, they will criticize. Don't listen to them. Sùúrù ló máa fi ṣe táyé ẹ̀ máa fi nítumọ̀. Don't allow anyone, any third party in your marriage. Don't allow it. Báyẹn kan kó bá ẹ. Marriage is an institution. Ẹ jẹ́ n sọ fún yín. Ilé ìwé tẹ́ máa wọ̀ nílé marriage, wàá wọnú marriage, ọmọ kókó wọ school sí. Ẹ ti máa ní, ẹ ti mọ̀ pé ẹ ti ní syllabus, ọmọ yíyà tó máa jáde. Ṣùgbọ́n marriage jẹ́ school tó máa wọ̀, institution tó máa wọ̀, institution tó máa wọ̀ tó mọ yíyà tó máa end ẹ̀ ní. Everlasting ni. You don't have time. You don't have time. You don't have to tell your time that I'm spending 10 years in my marriage. Why must you give yourself time? Some of you will say, by next year, I'm going to go out of that marriage. But go, stop it. Don't do that. Marriage is an institution that when you just come in, when you enroll, you don't know when you are going to graduate. You have to continue, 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 continue till old age. That is why I love anyone that hold his marriage. Any man that hold his marriage, I love them very much. Somebody was calling me last, I think about 3 weeks ago. The man was like, "Madam, I want to buy a room. My wife is not around." I was like, "Ah, my wife is not around. My wife is at this thing. Oh." Some of you that I added on my friends list, some of you, your husband introduced you to me. Because I prefer to have a family relationship than to have Someone on Facebook that is not responsible. I need a family relationship, a family union. Someone that will love me, that will love my family. Someone that will love my family, that will love what I'm doing. Someone that will be compatible. Not that those are the people that I want on my platform. I don't want someone that I have even think that my tomorrow is not good or my present is somehow. Someone that will be criticizing my marriage, criticizing my children, criticizing what I do, criticize. No, no, no. I don't want that kind of person in my life. That is why I prefer some of you men, they call me. Some men will tell me, "Please, madam, help me hide my wife. This is her name, please." If men can see what I'm doing online, in fact, I love it because they want my wife, their wife to be associated with me. My platform is my platform. When the man called me about 3 weeks ago, the man was like, "Madam, I want to buy agumu. This is what I want. And my wife is not around. She traveled, blah, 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 blah. I want to buy it." And later, he called me, "Madam, I learned you talk about so-so place. You go to China, you talk about China, you do this." The wife have called me today. You see how they are praying to me, for me. The woman was praying, seriously praying for me. When she called me, she told me she's at so-so place. The husband connected me with her. She said she has so-so place in China. I said, "Why did you have to go to that place? Did you want to be doing this thing?" She said, "No, I said, you don't need to go to that place." In fact, I assisted the woman. In fact, today, she told me, "Mommy, I'm going back to where I come from now. In fact, it is interesting. God will continue to bless you. Ah, God will be with your children." God, praying. That one is enough for me. Because my own is to see you falling down and raise you up. My own is, you want to do business, and I know this is the kind of this thing, and make sure I give solution to your problem. That is why some people call me Mama Solution. That is what I do. For me, my children can never have any problem in life. My own children, I know that one for sure. Even myself, I can never have any problem in life because I know what I do. I have searched my mind. I know everything will be. Likewise, my husband, he can never have any problem. So please, if I continue to go on and go on and go on and go on, I have had enough time. If I continue to go on and go on and go on, I can talk till tomorrow on this topic. I can go to part 8, but I don't like to waste my time. I don't like to waste some of my fans' time, because some of you watch me from Nigeria. Please, men, give room to your marriage. Give room to your marriage. Give room to your... Hold on, let me pick the call. Hello? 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 Yeah? Ẹ káàsán o. Alẹ́ làwa ń bí o. California. Ó dà, ṣé ẹ ti pè lórí landline? Ẹ pè lórí, ṣé ilẹ̀ ń pè nísìn? Ẹ ṣe wà lórí WhatsApp? Ṣé nọ́mbà yín wà lórí WhatsApp? Ṣé nọ́mbà yín wà lórí WhatsApp? Ẹ ó dà pé ẹ ti kọ́kọ́ pè mí lórí, ẹ pè mí lórí 506721172. Ẹ ṣe rí tó end by 26 yẹn. Ṣé yìí nọ́mbà yín nọ́mbà yín ó end with 0 90? Nọ́mbà yín ṣó end with 90? Ẹ kí lórúkọ yín kí n fi save yín, so à sọ̀rọ̀ lórí WhatsApp. Okay, sir. Okay, màá send, màá add mọ́ lórí WhatsApp sí. So ẹ wá pé ẹ send WhatsApp fún mi. Ẹ rà, mo ṣe live chat ni, ẹ má bínú. Okay, sir. Okay, sir. Ẹ ṣé. Yes, sir. So ẹ má bínú. So please, Make sure you do good to yourself, àtọkọ àti ìyàwó. Ẹ̀yin obìnrin náà, I have done a lot of videos on marriage. If you know you don't have anything to do, if you don't have any show, or you don't know what to say, or you don't know what to do, you want to watch show, you can go to YouTube. There are some videos that I have almost 200 videos there, if not more than that. You'll be watching them. So I have talked about marriage, I've talked about children, I've talked about in-laws, talk about different types of titles. Different titles. Go and watch it there. You will see it. How to behave even in the church. I have done it there. I have a lot of things there. Go and watch. Learn more. Even what I'm telling you, I don't want to tell you I'm 100% okay. I'm not 100% okay. We all have where we made mistake. But some of what I tell you are some of the experience, what I see around me, and what I see online. You know, I do my research. I don't just come out to come and tell you what is not right. And I've told you, some of these people, some of us that talk online, some people doesn't have title to give you. Some doesn't have a title for their show. Some doesn't know what they are doing. They watch some of, like my show now. Àwọn kan máa wá wo show mi ni. Tó bá wo show mi, wọ́n á máa dorí upside down. Ayé upside down. Because they don't have anything to give you. They don't have anything. Àwa kan wà, wọ́n kọ́ wa ni. Ọ̀rọ̀ yẹn wà ńbẹ̀. Torí ẹ̀, I like some of our people to get, when you want to do show, you want, let it be educative, let it be interactive, let it be something táwọn èèyàn máa rí ọgbọ́n kan bẹ̀. Ibi tá bí nǹkan ṣe ń lọ yìí, àwọn nǹkan kan wà tó yẹ pé when you do it, you will think you are doing it, and maybe as I'm doing it, you will think what you are doing, you are doing the best thing, which you are not doing anything. Let me tell you something. I can say it anywhere. There are some people that can, you know, there are some people that judge. You might think they don't know you. They know you. People knows you. When you do online posts, you will see some people, you will just see, we will think you are somebody that is, and at the end of the people will tell you you are nobody. That is what is happening. That is what is happening. Like this in Nigerian election that we want to do, when you have some people that are saying, no, this is what we want you. Ah, this anything, this when you. In fact, any online. At the end of the day, nígbà tó dọ́dọ̀ àwọn tẹ́wé kí náà wọ́n sọ pé go and sit down, who know you? You might be think you are hard in one area, and there are some sensible people that will tell you you are go and sit down. Máa sọ pé lọ́jọ́ kò ní. Is it you? Ṣé wọ́n là ń sọ ni? Tó yàrá máa sọ pé ẹnìkan ò láyé. Ayé egun lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo ṣe máa ń prefer the little people that watch me. Ẹ bá tẹ́tẹ́ wọ tẹ́ bá ṣe ń wò mí, bá jẹ́yàn mẹ́ta, 30, 20, it's fine. Kó ṣáà ti jẹ̀ new. It's not that share my program, share program mi. One fake profile is sharing 100 times. One fake profile is sharing 30 times. No, I want people that are real. Tí n bá fi sórí YouTube, ẹ̀yin èèyàn, ẹ fi sórí WhatsApp. Let people know. Help àwọn kan, help marry, because tó bá jẹ́ pé bá ṣe ń share àwọn fídíò ọlọ́gbọ́n, tá bá ń share àwọn fídíò tó ní, tó mú ọ̀rọ̀ gidi wá, àìmọye àwa táwọn kan wá ti máa balẹ̀. Because àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, they are depressed. But when you talk to them, mo ti rí èèyàn tó wo fídíò mi rí, tó jẹ́ pé ó wo fídíò mi báyìí, ó dẹ̀ pè mí, ah, ó ní mọ́mí, ó lóun ti fẹ́ para wọn. Ó ní in fact ọ̀rọ̀ tẹ́ sọ yìí lára wọn náà. Àwọn shows kan wà tẹ́ pé when you think, when you watch there are some shows, fúnra ẹ ló máa wò pé just that is the main reason mo máa ń lo story mi. I use my story very very well.
Ọkọ mi ò gbà ni mo ti sọ fún yín. Tí n bá ṣe, tí n bá tẹnubọ story mi, ká ní mo kàn bẹ̀rẹ̀ sí sọ, kí n bẹ̀rẹ̀ sí sọ pé láti 1989 tí bàbá mi ti kú, tí n bá bẹ̀rẹ̀ up to date, Ọlọ́run á tó part 50. Kí n bá rọ̀rọ̀ sọ online, màá máa sọ lójoojúmọ́. Ẹ ní mi ní fìkan pé kan. Èyí tẹ́lómi máa sunkún omi ojú wà dáadáa. Èyí tẹ́lómi dáa máa bá mi fi yan Ọlọ́run lógo wà. Tọ́ bá ní story kan ní kí story èèyàn dùn, story mi dùn jù, story mi dùn. Even mo fẹ́ ta fáwọn oní tíátà, story mi dùn. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. If I tell you my story, you will cry. Torí ẹ̀ ló fi jẹ́ àwọn tó mọ̀ mí máa yan Ọlọ́run lógo lójoojúmọ́ ni. So ibi tó bá mọ̀ dé, òun ló mọ̀ mọ́. Àwọn kan wà tó yẹ pé when you hear, tó bá gbọ́n pa story wọn, ìwọ fúnra ẹ̀ wàá mọ̀ pé yes. So tó bá pọkàn mi gbà ni, oh, èèyàn tó wà máa wọrí program yìí, wọ́n á ti pọ̀ jù. But it doesn't allow me. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe, máa gbọ́ sí lẹ́nu ni, torí mi nílé mi tí mo fẹ́ wọ̀. So tí máa ní pé kí n fẹ́ kánú àwọn èèyàn dùn, I want people to be happy, I want them to have experience, I want them to share from my life, I want them, tí n bá fẹ́ kí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tèmi múnú ẹ̀yìn kan dùn, tí marriage tèmi dàrú. I can't trade my marriage for anything. Mi ì lè trade marriage mi for anything, for anybody. Why? Why? My marriage is my marriage. Torí ẹ kò sí nǹkan téèyàn lè ṣe. Oh, you can never use anything to check my marriage. Ní ìtì rí nothing. Lè try kan pẹpẹ pẹpẹ. Nobody. Make sure you hold that marriage. Irú ọkọ mi báyìí, ó hold the marriage mi ni. Ọkọ mi ló hold the marriage mi kó tó débì kan pé kínní, òun ló máa ti sọ fún mi pé, "Dear, I saw something, but I just want you to please." Mama gbàdúrà fún mi, we pray for me, talk to me. A tún bá mi sọ̀rọ̀, a tún mọ́kàn mi wálẹ̀, a tún jẹ́ kínú mi dùn, ó ń fún mi ní confidence. That is my husband for you. Help your wife. Ẹ má discourage ìyàwó yín tí àwọn bá fẹ́ ṣe any business. Give her 100% support. Má wòye pé owó wà lọ́wọ́ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ fẹ́ àwọn ti fẹ́ over. Má wo yẹn. Mo ti sọ fún yín rí náà. Gbàtẹ́mi àtọkọ mi fẹ́ra wa, èmi mo lówó jùlọ gan. Gbàtẹ́mi àtọkọ mi fẹ́ra wa, bọ̀ bí mo ṣe lówó jùlọ, bí mo ṣe wà òkè jùlọ, in fact, mi ì fọ́n bù sí rí. Mo máa wà under ẹ̀ ni. Mi ì fọ́n bù sí rí, mi ì fọ́n bù sí rí. Gbogbo ohun tó bá ní kí n ṣe, and you will never see it in me pé bóyá mo fi owó mi ṣe nǹkan nílé. You will never. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run ọba mi tó máa dá mi ní àárẹ̀, Ọlọ́run dá mi láre, nígbà tó máa gbé bó ṣe ń ṣe dé, ẹ mọ àwọn iṣẹ́ tó máa sọ fún obìnrin, àwọn iṣẹ́ tó yẹ pé tọkùnrin bá rí, owó tó yẹ tọkùnrin bá rí, tó máa control obìnrin pé sit down and sit down, stand up, stand up, bóyá jókòó síbẹ̀, jókòó, dákẹ́, dákẹ́. Nígbà tó Ọlọ́run máa jẹ́rìí ara ẹ̀, he gave it to my husband. Ó gba àyè ọkọ fún un, ó wá fi èmi sí àyè ìyàwó. But nígbà yẹn, tó bá yẹ mo ti ń lọ rúgà, ọ̀nà ẹ̀ lè má là fọmọkùnrin yẹn. But torí pé mi ò rúgà sí, torí pé Ọlọ́run rí ọkàn mi, I always pray for my husband. I pray for him a lot. You can't bully me or bully my husband to silence. Ní airport wa, bàbá tó máa níbi tí yàrá ya bully gbé wa, ibẹ̀ ló wà. Bully ń bo. Oh, you don't bully online. You did nothing. Ìgánu lásán ni lẹ́yìn ṣe online. Ẹ bully lọ sí airport. Tó bá dé nákò yẹn, wàá mọ̀ pé bẹ́ẹ̀ ni bàbá la bully gbé wa. Wàá lo mọ́tò gidi. Ó máa dá even gan, wá ṣe party gan, ọ̀rẹ́ à ṣe party gan, kò ní pè ẹ́ síbẹ̀. Á tún máa sọ fún ẹ pé òun pa àwọn set ẹ̀ sí party. Wọ́n á lo mọ́tò gidi gan, wọ́n á pàdé ẹ̀ títì gan, wọ́n ní gbé ẹ. Wàá máa fẹsẹ̀ rìn lọ ni. Lọ sí nákò yẹn, ibẹ̀ ni baba ńlá kú bully gbé wà. Ẹni tó lówó lọ́wọ́ gan, bó bá súnmọ́ gan, máa sọ pé kí ló ń ṣe ẹ́? Wẹ́wọ́ jọjọjọ ẹ kó sì lọ, tẹ má dúró sẹ́nu ọ̀nà mi. Ibẹ̀ ni bully gbé wà. Bully ń bo, bully mélòó lọ ẹ, bully tẹ́lẹ̀ bully.
I told my God. Àǹtí mi ló ń sọ̀rọ̀ yẹn, àǹtí Salimot, àwọn náà ń sọ̀rọ̀ yẹn. Wàá rí ọmọ tó dé airport, tí ó dé airport láàrin ọdún kan, ọdún 2, ara àwọn ọ̀gá ẹ̀ gan-an, àwọn tó bá ní airport gan á bully wọn pé kí ló ń ṣe yín? Á sọ̀rọ̀ sí wọn yakayaka. Kí ló dé? Torí pọ́lọ̀ ń gbowó lé lọ́wọ́. Ibẹ̀ ni aláya bully gbé wà. Tó bá rí olówó, àárọ̀ àwọn olówó gbẹ̀ gan, wàá sọ fún wọn pé kí ni, kí ló ń ṣe àwọn ilé, kí ló ń ṣe wọn? Ibẹ̀ ni bully gbé wà. I told my God, mo sọ fọlọ́run ni Jésù Kristi ń gbọ́. Tó bá ń polówó nínú níbí àdúgbò yìí, nínú ibi tá a wà yìí, ọkọ mi orúkọ gbọ́dọ̀ yọ sẹ́yìn. Tó bá ń pe stakeholders, tó bá ń polówó, ọkọ mi náà gbọ́dọ̀ wà láàrin wọn. Ọlọ́run gbé bó ṣe ń ṣe dé. Káwọn èèyàn tó mọ̀ pa Lizzy Cargo, Yíbò náà pè. To Christ I serve, Yíbò. Ẹ mọ̀ káwọn tó máa wá ṣiṣẹ́. Èmi àtọkọ mi ò yọjú, àní yọjú sí airport, àdé ọ̀dọ̀ wọn, àní débẹ̀. Ọ́fíìsì la máa wà. Tí ó bá jẹ́ union ló gbọ́kọ̀ mi lọ airport lẹ́nu ìgbà tó ṣe union kínní. Àní dé airport, ọ́fíìsì wa là ń jókòó sí. Àwọn èèyàn wá gbẹrù, àwọn staff ló máa lọ airport lọ kẹrù, àwọn staff ló lọ kẹrù, àní débẹ̀. I could remember ìjọ tí fẹ́ Lukman Hamzat sọ́sọ́mọ̀ ìkan lẹ́rù ni tó dọ́fíìsì o, ló bẹ̀ tó pẹ̀, ló ń pè, ló ń sọ̀rọ̀, ló ń ṣe kíní. Ó máa kàn ní, "Ah, ẹ̀gbọ́n Akeem, ẹ̀yin là Lizzy, ẹ̀yin là Lizzy." Ọkọ mi ní ẹ̀sùn lòún là Lizzy, ẹ̀yin lẹ́ là Lizzy yẹn. Yíbò kan làwọn ń pè é. To Christ, gbogbo àwọn abẹ́ ìjà àánú yẹn, yíbò náà ń pè ẹni tó là Lizzy. Nobody knows pé mi àtọkọ mi ni. You just see me, I breathe in, I breathe out. I do my things. Ó ti pẹ́, license company gan àti tọdún 3 kan tó ń bá Àlàjá Lizzy. You will never see me kí n dé àárín ọ̀kan máa. I just stay on my own. So that is how it should be. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà yẹn. Ẹ ọkùnrin, support your wife. Kò bó sí nǹkan tó fi gákàdúrà ọkọ mi gbà bí ò ṣe pé kò bú, kò envy mi, kò rí nǹkan tí mo fẹ́ ṣe kó ní má ṣe, kò hate me. It shows me love. Ọlọ́run dẹ̀ fi yẹn dá padà fún. So don't envy your wife. Give her full support. Pray for her. Encourage her in all her business tó fẹ́ ṣe. Encourage her. Ṣe bí ọkọ mo ló pè mí tó ń pariwo ìyàwó òun wà ṣáná ẹjọ́ mà kíní kan kíní kan. I connected the wife torí ọkọ mo dẹ̀ connect ìyàwó àdẹ̀ tó ń sọ̀rọ̀ pápápápá, gbogbo nǹkan dẹ̀ wọ́. Lẹ́ni woman yẹn ti gbàdúrà fún mi gidi gan, ó ti ṣe prayer fún mi gan. Ìbọ́kọ ẹ̀ ló ń support ẹ̀ yẹn. Tọkọ ẹ̀ bá bọ́kọ ẹ̀ ṣe mọ̀ mí online, kó má pè, kó sọ pé kí ni ìwọ ni bó lọ China ni kó sì lọ. Woman yẹn bó ṣe máa lọ nìyẹn. Ọwọ́ ọdún nfa ó sì ń sọ fún mi pé ibi tó ń kọ́kọ́ lọ yẹn, Ọlọ́run mọ́mí, Ọlọ́run ló ní kẹ́ ní kí kóun rí báyìí, Ọlọ́run ní kóun dẹ̀ wéèsì owó bẹ́ẹ̀. Mo ní ẹ wéèsì owó. Ibi tí mo ní kẹ́ lọ yẹn, ẹ lè mú bẹ́ẹ̀ mú 5,000 dání, $5,000 lásán. Jésù ń gbọ́, bẹ́ẹ̀ bá máa dé báyìí, wọ́n máa rò pé bóyá ẹ fọmọ ṣòwò ni. Tó bẹ̀rẹ̀ sí gbàdúrà fún mi. And that is how it should be. Lórúkọ Jésù, ilé wa ò ní dàrú. Ẹ jẹ́ kí n máa lọ, time ti lọ. Ọláìtàn Fátókun tèmi, Ìfẹ́dọ́lápọ̀ Rukayat Yusuf, Sanni Alimot, my big sister, Princess Olúrẹ̀mí Fálákì. Ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi share, ẹ jẹ́ káwọn èèyàn rí fídíò yẹn. Ẹ fi wọn àwọn èèyàn. Adébáyọ̀ Adéwálé Adébáyọ̀, bàbá ọkọ mi tó gbá ski, love you jàre. Àwọn tèmi ń tọ́kì nìyẹn, bàbá ọkọ mi. Ẹ ṣeun gan ni, love you all. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí yẹn, ojú òní tí ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ o. Princess Olúrẹ̀mí Fálákì, ẹ máa wò fìlà yìí, mo gbé ti CAC ni mo gbé wọlé, mo ní wọn lóríṣiríṣi. Shepherd Lane, ẹ ṣé gan ni, thank you. Ẹ ṣé, thank you very much, God bless you. Nọfísà àtọdún tán tèmi rántí ṣòdípọ̀, Princess Yinka Adégbuyì, ẹ ṣé gan. Namda láti Ronke Akínlóye, thank you very much. Àwọn obìnrin náà ẹja ṣe dáadáa nílé wa. Ọmọbóyè Ẹ̀dẹ̀mà, thank you very much, God bless you, thank you. Adigun Bukola Oyè Square, thank you. Olú Ọ̀ṣẹ́dẹ̀máwá, thank you very much, thank you for being with me. Ọmọ bàbá Èdìdì, ọmọ bàbá Kasali tíà, ẹ ṣé gan ni, thank you very much, God bless you. Ẹ ṣeun. Ọlájùmọ̀kẹ́ Ọmọtọ́ṣọ́, Níkẹ́ Ayọ̀ Ontario, thank you very much, God bless you. Yẹ Tèmítọ́pẹ́ Titus, Adébímpé Àmọ̀pẹ́, ẹ ṣé gan ni. Princess Adésínà, Olúwatóyìn Àjàyí Ayẹni, Ẹ ṣeun gan ni. Thank you very much. Yínká, Princess Yínká Adégbòyè, thank you. Nọfísà àtọdún tán tèmi ní Calgary, ẹ ṣé gan ni. Ọláìtàn àbúrò mi, àwọn tèmi ní St John ní àjọ wà ní, àjọ wà ní. Ẹ ṣeun. Ẹ wò pé makeup ìyá yẹn ní makeup yẹn light ní ara ṣe gbé light. Ẹ mọ̀ pé ti CAC la ṣe lé ní. Ọlọ́run CAC àmà wá ṣọpẹ́ ẹ ẹ Ọlọ́run. Òtútù yẹn pọ̀, mo ń díbọ̀n ni, òtútù yẹn pọ̀. Mọ́mì mi Táíwò Ìfẹ̀sànyà, love you ma, ẹ ṣé ma, thank you very much, God bless you. Sherifa Sharon Ìrànlóye, ẹ bá mi share fáwọn tó o bá share sórí timeline yẹn, o ò lè help ẹnìkan, help family kan. Tẹ bá rí lórí YouTube, ẹ bá mi share lórí WhatsApp, èyí tá a fi ń ṣe àwọn ọ̀rọ̀ tí ò ní, tí ò kọ́ help wa, àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ kí ní ẹjọ́. Ẹ jẹ́ ká máa ṣe àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa ṣí wa létí láti lè help lè kàn ní, láti lè help lè kàn, láti lè help lè wọ náà. Ọkọ ẹ lè rí lórí timeline yẹn kó kọ́gbọ́n bẹ̀, ìyàwó ẹ lè rí kó kọ́gbọ́n bẹ̀. Emily Àwẹ̀yìnmí Abolúrin, thank you very much. Amos Olùdáre Abíálà, thank you. Àǹtí mi sàn ní Alimot Dọ́là, ẹ ṣé. Mo sọ fún yín pé àǹtí Dọ́là yẹn, gbogbo ẹrù nínú Europe, wọ́n lè bá yín gbẹ́rù ní anywhere ní Europe. Ọ̀gá mi ni wọ́n, she is my senior colleague. Wọ́n dẹ̀ fẹ́ràn mi bí ọjọ́ orí mi ṣe kéré, wọ́n fẹ́ràn mi pa. Lórúkọ Jésù, àárín wa ò ní dàrú. Olúwatóyìn Àjàyí Ayẹni, ẹ ṣeun gan ni. Amos Olùdáre Abíálà, mo ti kí yín, ẹ ṣeun, thank you very much. Ẹniọlá Wẹ̀yìnmù Abolúrin, thank you. Ojú òní tí ìyan mi ní wáyé tí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo orí page mi, tẹ́ ń comment yẹn, rántí Ṣódípọ̀, ẹ ṣeun mà. Ẹ̀yin tẹ́ ń wo orí page mi, tẹ́ ń comment yẹn, ìfẹ́ tó wà láàrin mi àti yín kò ní bàjẹ́ o. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ wa pẹ̀lú ọdún fọwọ́kàn. Thank you, God bless you. We need to move on, sister. I'm lucky to be online with you today for the first time. Thank you very much. Pẹ̀lú odùfowókàn, thank you very much. Ẹ ṣeun gan ni. A máa fi máa kọ́ra alẹ́ kan náà ni. Beatrice Adesina, thank you. Fọláṣadé Làṣìṣì tèmi, àwọn tèmi ní Toronto. Adéṣọlá Adéjàre Ọmọlé, àbúrò mi tó gba ski, ẹ ṣé gan ni. Thank you. Mi ní wáyé tí ẹ ṣe o, mi ò lè dá ṣe bí ò sẹ́yìn kò sẹ́mi. Princess Olúrẹ̀mí Fáláǹkì, ẹ ṣé gan ni. Thank you very much. Mi ò lè dá ṣe. Àǹtí mi Akérèlé, ẹ ṣeun gan ni. Adéọlá Akérèlé, ẹ ṣeun gan ni. Ọba Olúwa níṣọlá Gold tèmi ní Portugal, thank you very much. Mi ní wáyé tì gbogbo yín, ẹ ní tọrọ jẹ. Sarah Lawi, my our mommy, ẹ ṣeun. Hafsat Aileru, àǹtí mi tí ò bá kà ṣe, mi ò ní wáyé tì lágbára Ọlọ́run. Àwọn senior sister mi ní Àgègè nìyẹn. Lágbára Ọlọ́run, mi ní wáyé tí ẹ máa kéré òkò délé. Iye lẹ́wà Ọlábísí Bello, àwọn àǹtí tèmi nìyẹn. Àwọn senior sister mi àgbàlagbà bá náwọn àǹtí mi láti kékeré, àwọn tó máa sọ story pé, ah, mo mọ bó ṣe lọ primary school, mo mọ gbá, mo mà wó. Wọ́n mọ story mi kú, wọ́n mọ kú. Ẹ mọ̀ kéèyàn mọ story yàn jù, ẹ mọ̀ pé ẹni tó mọ kékeré èèyàn mọ story yàn jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìrírè lẹ́wà Ọlábísí Bello yìí, àǹtí mi ni. Àǹtí mi, à, àwọn sister mi yẹn pọ̀ gan. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn tó wà lórí platform náà, family mi ló wà ń bẹ̀, tí ò sí bọ́n ṣe lè fi mí lẹ̀, wọ́n ò lè abandon mi láéláé. So lórúkọ Jésù, ògo owó wálé, thank you very much. Ẹ ṣeun gan ni. Àǹtí mi Bímbọ́lá Ṣódìmú, àǹtí mi Abímbọ́lá Ṣódìmú, my beautiful sister. Àwọn àǹtí mi náà nìyẹn, àwọn senior sister mi, àwọn àǹtí mi láti, ẹ bá gbọ́ Mushin, Mushin, àwọn Mushin nìyẹn. Àwọn àǹtí mi láti Mushin, àwọn senior sister mi. Àwọn èmi kàn láwọn ẹ̀gbọ́n yẹn, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi tó máa sọ story mi pa, wọn kàn máa sọ story mi ní pé ta ni ọmọ yẹn. MD, àwọn MD yìí, ẹ ṣé, thank you. Linda Okin, Okin Osakwe, Princess Yinka Adégbuyì, ẹ ṣé mà. King Sulaiman, thank you. Wọ́n ní Àdìsá wà, bẹ́ẹ̀ ni o, Àdìsá wà ní. Àwọn kọ̀ọ̀kan wà pé Àdìsá wà ní. Ẹ ti mọ̀ pé Àdìsá ni, kò sí ibi tí wọ́n fẹ́ gbé gbà. Àdìsá wà ní. Odùtọ́lá Odùnúgà, thank you. Pẹ̀lú Odùfọwọ́kàn, ẹ ṣé o, thank you very much. Adégòkè Wúrọ̀lá tèmi, love you dáadáa ọjàre. Ẹ̀yin tèmi, God bless you, love you. Mi ní wáyé tí Lukman Ọlọ́run gbẹ̀bẹ̀, thank you, ẹ ṣeun gan ni. Mi ní wáyé tí K Adinson Bámidélé Bíọ́dún, ẹ ṣeun. Stainless Love, ẹ jọ̀ọ́, tẹ́ bá máa fẹ́ máa bá mi share fídíò mi sí orí àwọn platform káàkiri, ṣe àwọn platform kan wà tó jẹ́ pé tí n bá rí ẹ tó bá share fídíò mi síbẹ̀, màá tún block ẹ. Mi ìfẹ́ àwọn ibi tí n bá fẹ́, mi ìfẹ́ yín, mi ìfẹ́ nìyẹn. Ẹ má fi tí o bá ti mọ̀ fúnra rẹ tó mọ̀ pé ọmọbìnrin yìí o, wọ́n ń bully ẹ̀ bíbá yìí ṣe ojoojúmọ́ náà ń bully ẹ̀, bully ẹ̀ náà ń bu, náà ń bu, náà ń ṣe oríṣiríṣi. Why tó fi máa share program mi síbẹ̀? Definitely ìwọ ni àjẹ́ ẹ̀ta tó ń rántí tó ń lọ bá ní, ìwọ làjẹ́lé tó ń lọ rántí ta lọ́wọ́.
Ẹ wá share page, ẹ share orúkọ mi, ẹ máa wà lábẹ́ orúkọ mi. Nígbà ẹ bá kọ́gbọ́n tán, kẹ́ẹ̀dẹ̀ ra kọ́gbọ́n, kẹ́ fi mí lẹ̀, ẹ wá tún wá máa lọ share ẹ. Ẹ máa mú, ẹ lè ní kinní kan bákan ló ṣe rí, ẹ lè ní mo sọ̀rọ̀ kan, ẹ lè ní mo ṣe gbá kan. Ẹ fi mí sílẹ̀. Kò sí bí mo gbà ṣe lè sọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ yìí, ẹ má ẹ wò pé ẹnìkan ẹ máa ní mo ó ta mẹ́nìkan. Ọ̀rọ̀ mi kò sí bí ò ṣe ní ta mọ́yàn, because èmi kọ̀yàn lọ́gbọ́n ni. Ẹni ẹ ti mú ọ̀rọ̀ mi, ẹ ti tá àwọn ẹ̀sẹ̀ lòmíì, ẹni tí mi ò tiẹ̀ rí tèmi rò, mí rí tiẹ̀ rò, ìyẹn lẹ máa sọ ẹ lè lẹ́nìkan náà ń bá wí. Instead ẹ ní ẹ̀yin gangan lè ṣù. So tí n bá ti rí ẹ tó bá wà lórí timeline mi, tó wà lórí friend list mi, tó bá ṣe rí ẹ, mo ń block wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní tí mo fi ẹ mọ̀ pé àwọn kan wà tẹ́ pé mo sì yọ wọn. N bá yọ ẹ, o sì lè follow mi kó máa jí mi wò, ṣùgbọ́n kí n bá ti block ẹ, ò lè rí mi mọ́. So just leave me, let me be, please. Ẹ fi mí lẹ̀, àbára wọn mú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, just leave me. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi bá téèyàn wá sórí social media yìí, and everyone can see. Mo ti pé mo ti tó, mo lọ ọdún kẹta yìí ló máa lọ pọ́dún 3. Nǹkan tí program tí bá ṣe, tí mo ṣe a year anniversary successfully, láì ní pé bóyá mo jọ mọ́ group kan, mo jọ mọ́ ẹnìkan tí mo ṣe. So don't just say me, I'm not here for anybody, I'm here for myself and for my fans. Just leave me. Mi nídìí kérò pọ̀ lọ, àwọn èèyàn ni mo need, mo bẹ èèyàn mi nídìí kérò pọ̀ jù. Àwọn èèyàn gidi tó ń pè mí yẹn is okay for me, they are just too okay for me. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, just leave me, leave me the way I am. Lórúkọ Jésù, orúkọ wa ò ní bàjẹ́. Wọ́n ti ṣódípọ̀. Ẹ ṣeun, thank you very much. I love every one of you. Thank you for joining me. Ẹ máa mi share fídíò yẹn. Tẹ́ ẹ bá ti share fídíò yẹn, ẹ wà lára àwọn tó ń wá yọ mi wò ní. Ẹ share, ẹ jẹ́ káwọn èèyàn náà kọ́gbọ́n bẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tiwa. Ó tún di ọjọ́ Sunday. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi láàárín ọ̀sẹ̀ tẹ́ ẹ wò, ẹ má bínú. Mo sọ ẹ̀yin gan mọ̀, mo busy sẹ́. Ìlú bíi tèmi wá, kò sáwọn tó ń ṣe casual, àwọn professionals ló wà níbí, kò sí casual. So gbẹ́rù ẹ̀ fúnra rẹ̀ ni. So mo ń gbé nǹkan mi, mo ń ṣe àfi táwọn ọmọ mi bá wà round náà máa help mi. Wọ́n bá ti wà round, wọ́n á help mi. Táwọn bá sí around, máa busy ni. Mi ráyè, mi ráyè. Owó lèmi wá kà. Ẹ rí, ẹ ra dúró iṣu yẹn láàárín one month, láàárín one week, adúrú iṣu yẹn one two bàṣẹ lẹ́nìí gan. Tó bá mo fẹ́ ta iṣu lẹ́nìí ni, mo lè ti tà tó bí 50. One tuber of yam mi ní láti tà. Àwọn èèyàn dẹ̀ ṣe ń béèrè iṣu. So oore ọ̀fẹ́ Ọlọ́run ni. So ẹ mọ̀, kí n tó lè dispatch gbogbo iṣu tó tó bẹ́ẹ̀, ẹ mọ̀ pé mo ti ṣiṣẹ́. Ká fi iṣu yẹn, ká kàn fi lórí iṣu yẹn lásán, kí n tó lè dispatch gbogbo iṣu tó tó bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣáà rí tó yẹ pé kí n má ṣe container, ká má ṣe ẹ̀ǹgbà tá a gbé wọlé ni àárẹ̀ tó máa nírọ́ ló ń pa. But ẹ rí gbogbo ẹ rí píṣọ ẹ mi ní one two bá iṣu bí wọ́n fẹ́ fi ṣoògùn, mi ò ní, mi ò ní. So kò easy kí n tó dispatch àwọn yẹn, dispatch ọjà mi, ṣe gbogbo ẹ̀ kí n tó. It's not easy. I'm too busy. Kí wọ́n máa bọ́ sí online orí show. Tẹ́ bá rí mi gan-an, bóyá ẹni invite mi tí mo kàn ń show love tí mo ń show, mo lè máa wo show mi, ẹ lè rò pé mo online gan kí n má rí yín. Mo máa ń sọ fún yín lórí nǹkan tí máa lórí WeChat àti orí WhatsApp máa ń wà jù. Mi ò ráyè. Ẹ lè rí mi, ẹ lè rí pé mo wà online, but lórí WeChat àti orí WhatsApp, tí n bá dẹ̀ ti bá àwọn customer mi, tí n bá ti bá àwọn òyìnbó mi sọ̀rọ̀ tán títí títí tá a parí ọ̀rọ̀ ni mo ṣẹ̀ ráyè. Mo ń lọ wo àwọn èèyàn kan, mo lọ, ẹ lè send message tí n bá dá lò, kì í ṣèjà mi ìbáyọ̀ mi kò ń ṣègbéraga. Mo busy ni, owó ni mo kọ́kọ́, owó lèmi wá ná, torí àwọn ọmọ mi á béèrè ohun tí mo fàyè mi ṣe. Lórúkọ Jésù, ojú òní tì yín o, wàhálà ọ̀dẹ̀ ní wọnú ayé wa. Oorun ayọ̀ la máa sùn, ìdààmú ò ní wọnú ayé. Gbogbo ẹni tí ẹ nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Ṣe rí ní ti àgúnmu yẹn, àgúnmu, ọ̀rọ̀ àgúnmu yẹn, tẹ́ ẹ bá bàbá kò gbẹ́bẹ̀, ẹ lọ máa register. Wọ́n ti ń to line báyìí o. Bí mo ṣe ṣe láyé èṣù, bẹ́ẹ̀ náà ni màá ṣe lórí àgúnmu. Tó bá nídìí àgúnmu fúnra rẹ, kó ti máa béèrè, máa béèrè àgúnmu lẹ̀, máa béèrè àgúnmu. Ẹ wò, èmi ò kàn mọ bọ́n ṣe máa ń ṣe screen kínní yẹn ni. Mi mọ bọ́n ṣe ń screen kínní, mi mọ bọ́n ṣe máa ń ṣe, àbí bọ́n ṣe máa ń ní screen, bọ́n ṣe máa ń close kínní èèyàn, tó máa close nọ́mbà tó máa parẹ́. Bí a máa ní kọ́ ọmọ mi bá mi ṣe pò testimony orí àgúnmu, kò ṣeé kó, kò ṣeé kó. Ó burúkú. Àgúnmu bàbá kò gbẹ́bẹ̀ yẹn. Mo sọ fún yín, tó bá níyàwó ilé, má pè mí o. Tó bá ti níyàwó ilé, ó ní kó pè mí.
Kò ṣe pé bóyá mo lò ẹ, mo fẹ́ lọ lò fún èèyàn kan, ẹ bóyá mo lè rà á. Tó bá rà á, o gbọ́dọ̀ fi kan nǹkan. Tó bá fi kan nǹkan, wàhálà ni o. O gbọ́dọ̀ fi kan nǹkan. O máa fi pẹlẹbẹ lóúnjẹ, kò ní rọ̀, pẹlẹbẹ ni. Kò ní ṣe pé bóyá ó máa fi kan nǹkan, ìyẹn ló máa fi gbádùn ara ẹ̀. Tó bá dẹ̀ fi kan nǹkan, wọ́n kan fi kan nǹkan lásán. Adùn má dẹ́kẹ́ ni. Bí wọ́n ṣe ń gbádùn ẹ̀ ni tibí náà obìnrin máa máa gbádùn ẹ̀. Ẹjọ́ máa máa gbádùn ẹ̀, ẹjọ́ máa máa dùn ni. Ẹjọ́ máa máa wo tó bá lò tóbìnrin yẹn ò bá dún, a ní máa dánwò ẹ̀ padà fún ẹ. Á dún, kò yẹ pé kó máa pariwo, ó máa dùn mọ́ nẹ. Ó máa, mi ìrírú ẹ̀, ó máa dùn. Wọ́n lò fún mi, ọkọ mi lò fún mi ni. Ọkọ mi lò fún mi ni. Ni mo ṣe, lèmi náà ṣe ní ẹ̀yin gan náà. Ẹ tọ́ wò torí pé ẹ bá tọ́ wò, ẹ mọ̀ pé rere lolúwa, rere lolúwa. Ẹ pè mí lórí àgúnmu ẹ lórí 50672117 1726, 5067211726. Tó bá pẹ́ ẹ lè fi plus síwájú ẹ, +1 ẹ fi síwájú ẹ. Mo wà lórí WhatsApp. Ẹ send message sí mi. Tẹ bá send message sí mi, màá, ẹ a jọ ń gbádùn ara wa ní bẹ́ẹ̀ ni. Tó bá send message sí mi, màá dá yín lóhùn. Mo lè má dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, but màá dá yín lóhùn. Torí pé kí ni èrò pọ̀ tí mò ń dá lóhùn. Ẹ má bínú. Mi ì fi ṣe gbéraga. Ẹ má rò bóyá mò ń proud, mi proud, but iṣẹ́ pọ̀ fún mi ni. Mi gbọ́dọ̀ tàn yín. Ó pọ̀, ó pọ̀ gan. Ó pọ̀ gan. In fact, kí n kéèyàn mẹ́ta gan wọlé láti Nàìjíríà, kò ká wàhálà tí mo ń ṣe ń bí. Kò ká, iṣẹ́ yẹn pọ̀ gan. Mo ṣe ń wo bí mo ṣe fẹ́ ṣe tó jẹ́ pé wàhálà yẹn á tún dínkù. Bóyá tẹ́lòmíì mi bá tún wọlé, bí wàhálà yẹn ṣe máa tún reduce díẹ̀. Ṣé kò yé yín? Ọ̀nà tí mo fẹ́ gbé gbà ó lè máa tọkọ mi sọ. Tẹ bá rẹ̀, most of ẹ̀yin kọ̀ọ̀kan ẹ ti rí pé even gan mo ti já lọ́rùn. Ti já lọ́rùn, wàhálà yẹn pọ̀ gan. Lórúkọ Jésù, wàhálà ò ní wọnú ayé wa. Ẹ ṣeun gan. Thanks for watching me. Bí èmi àti ń ṣe rí ọdún yìí láyọ̀. Ọdún yìí a máa jọ ṣe parí ẹ̀ ní láyọ̀. Iṣẹ́ wa ò ní dojúrú, ilé wa ò ní dojúrú. Ẹ jẹ́ ká lọ sùn oorun ayọ̀, oorun ayọ̀ lájọ máa sùn. Ẹ má gbé sá fáwọn daddy o. Ẹ má gbé sá fáwọn daddy o. Ẹ má gbé sá fáwọn daddy o. Ìgbádùn wà nù kájọ máa ṣe o. Ìgbádùn ó wà nù kájọ máa ṣe. Ìgbádùn wà ń bẹ̀. Ìgbádùn wà ń bẹ̀ dáadáa. Èmi ò kàn mọ̀ bó ṣe ń ṣe. Ẹ wò. Ẹ jẹ́ kí n fi eléyìí wọ̀nyí kẹ́kàn tí ẹ rí. Máa cover ojú ẹni yẹn. Kẹ́ rí. Mi mọ̀ bí mo ṣe lè ṣe tó jẹ́ pé ẹ máa rí. Testimony ẹnìkan lélẹ̀. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe, ẹ̀hẹn. Ah! Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Ẹ̀hẹn. Màá bá yín ṣe. Ẹ máa rí. Máa ṣe ẹ̀ ní rójú ẹni yẹn. Ẹ̀hẹn. Ọgbọ́n tí mo lè dá sí rè. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ẹ kà. Good morning, ma. I have received the products. Thanks a lot. Mo ní good morning. Okay, sir. Thanks for your patronage only. Please tell me how it works. Ó ní, ọba ní lánàá, ó ní the agunmu is really do what? Powerful and duvet. It's too strong. Ń bọ̀ o. Mi ò fẹ́ kó ṣe kínní. Mo fẹ́ kẹ́ ẹ rí ni. Mo fẹ́ kẹ́ ẹ, mi ì fẹ́ kẹ́ ẹ, mi ì fẹ́ kẹ́ ẹ. Èmi ò mọ bá yín ṣe kínní yẹn jù. Ẹ rí. Ó ní it's too strong and I have keep another package because madam has traveled. Ń bá rẹ́rìn. Àná ló send ní mo ṣe ráyè dá lóhùn. Mi ì fẹ́ kẹ́ máa rí kíní àwọn fans mi ni. Àwọn èèyàn, tẹ bá rí kan, má ẹnìkan, tẹ bá tẹ̀ rí nǹkan tí yẹn kọ lórí òde ọ̀dà, mo kàn rẹ́rìn ni. Àwọn míì lórí email.
Ṣé mọ̀? Ṣe rí àgúnmu yẹn kò ń ṣe tí èèyàn lè fi ṣeré. Tó bá rí pé ìyàwó ẹ̀ ti ń behave somehow sí ẹ, o ò ṣiṣẹ́ dáadáa fún nìyẹn. Kó bá fẹ́ ṣiṣẹ́ kó dé èkùrọ́ Ọlọ́run dáadáa, béèrè pè mí fún àgúnmu yẹn. Àgúnmu yẹn ń sìn first come first serve ni. Èyí tó wà lẹ́ tó ń bọ̀ lọ́nà sìn, wọ́n ti book ẹ lọ bí. Wọ́n ti book ẹ lọ bí. Torí náà ẹ tètè make order yín so that tó bá ń dé, màá tètè máa bá yín send ẹ ní. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, mo lé mi máa lọ dìbò, máa lọ dìbò, máa lọ dìbò, mo níbò, máa lọ dìbò. Torí náà kí n lè send àgúnmu yín. Kò ṣe pé ká máa dà mí láàmú, madam, madam. Ẹ mọ̀ tẹ́mi bá wà Nàìjíríà, mi fi bẹ́ẹ̀ ní time. Business mi ni, torí máa kọ́kọ́ face àwọn business mi náà. Mi ò ráyè, èmi ò ráyè. Torí náà, tètè order àgúnmu ẹ o, kó tó bọ́ sí rushing, kó tó do ní rushing, kó tó dẹlẹ́jọ́. Mo lè má ṣe ẹ̀ ṣe WhatsApp mi gan lọ títí. Torí business, àwọn business tèmi ló jẹ mí lọ́gùn. WhatsApp WeChat. Tí n bá ti rí àwọn tó jẹ́ pé àwọn partners wa tá à ń bá ṣiṣẹ́, àwọn yẹn gangan mo bá lọ́rọ̀. Àwọn yẹn mo kọ́kọ́ ń dá lóhùn, máa kọ́ bá sọ̀rọ̀ náà. Tí bá wà àwọn tó jẹ́ àwọn companies mi wà tẹ́ pé group WhatsApp la ṣí, group WeChat, tá a máa sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Owó iṣẹ́ ni. Màá fún àwọn nǹkan tó máa fún mi ní owó gidi lẹ̀. Màá máa rojọ́ tí ò wọ́ ọ̀tẹ̀. You might see me online, but tí n bá rí pé mo wà less busy, àbí bóyá ọkọ mi ti ó ti take up matter mi fẹ́ kí n take up, òun lẹ máa rí mi tí máa ń ṣe kíní. Mi ò ráyè, mi ò ráyè. Torí náà ẹ já wá ṣẹ́kúnṣẹ́. Lágbára Ọlọ́run ojú òní tiwa. Bó ṣe ń jẹ́ bẹ́ẹ̀ o, Ọbańlé Elizabeth ni, aya Àdìsá tí ò ní rival. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀, ìyá ìjọ gbé fún, Adébúhárí gbé fún, Stop ṣe bẹ́ẹ̀ gbé fún. Ẹ́n? Orúkọ yẹn pọ̀. Adùnbárìn máa tòṣì náà ni. Ajáde má tán lé. Ìjọba Adébúhárí, gbogbo ẹ̀ náà ni orúkọ ẹ̀ mò ń jẹ́. Ìyá under 50 looking 180. Orúkọ mi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá pè mí Dimbat, mo sì ń jẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá pè mí lọ ọba, ọba àwọn onífolójú, in fact mi tí ẹ wá kí n ṣọba. Mi ò ń ṣọba. Èmi gangan ni founder wọn, founder onífolójú. So èmi gangan mo dá fólẹ̀. Èmi gangan mo jẹ́ kí fó wà gbogbo àgbáyé. So ìyẹn náà ni onífolójú of àgbáyé one. Founder onífolójú of àgbáyé one. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo fo, ẹ̀rí fo bí mo ṣe fi fo bo gbogbo ara mi, ẹ̀rí fo bóyá bò mí torítorí, ó bò mí látorí báyìí lójú abẹ́ ni, ìfo ni, lé gbogbo èékánná ẹsẹ̀ mi ìfo ni, ọwọ́ mi gan ìfo ni. So ọba onífolójú ni. Ẹ bá dẹ̀ oríṣiríṣi orúkọ, aya Àdìsá oníbúrẹ́dì bẹ́ẹ̀ náà ni mò ń jẹ́. Ẹ bá pè mí lájẹ three of Facebook, orúkọ mi náà ni. Ẹ pè mí oríṣiríṣi orúkọ, àgbà ìyá, àwọn àgbà òṣì, àwọn àgbà ìyá dáradára, orúkọ mi náà ni. Gbogbo orúkọ yẹn náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. So kò sí kankan mi, kò sí ìtí máa bọ́ sàpò kò ń ṣe orúkọ mi. Mo like ẹ̀ bí orúkọ yẹn wà òkè dáadáa. Mo fẹ́ bẹ́ẹ̀ ṣe ń pè mí bẹ́ẹ̀ yẹn. Kò sí orúkọ tẹ́ pè mí tí mi dáhùn, màá máa dá yín lóhùn ni. Torí náà, ojú òní tì yàn, ẹ̀yin tèmi. Ayọ̀ ní ta ọmọ Ọlọ́run. Torí pé kí ni? Jésù lọba, Jésù lọba àwọn ọba. I love you all. I love you all. I love you all. Bye bye. Ó dàárọ̀ o. Ayọ̀ la máa sùn. Bye bye.